Your power flow in this place. Let your healing come in this place. I call for signs and wonders in this place. Let your presence show in this place. Oh, yeah. Anointing follow me. Your mercy will I see. Just like the days when power parted the sea, your power remains the same. Yes, you never change. Fi agbára rẹ̀ hàn. Fi agbára rẹ̀ hàn. Fi agbára rẹ̀ hàn. Oyoma. Fi agbára rẹ̀ hàn o. Fi agbára rẹ̀ hàn. Fi agbára rẹ̀ hàn. Oyoma. I worship you. Alágbàwí mi o.
Stage is set.
Ohun gbogbo ti múra tán báyìí.
We have our two principals here alive, here on seat.
Àwọn aṣáájú wa nínú ìgbàgbọ́ ní ilẹ̀ yìí, wọ́n ti wà níkàlẹ̀.
Oh, put your hand together for Jesus.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ wa fún Jésù.
As the worship was going on,
Bí a ti ń jọ́sìn sí Olúwa,
our principal leaders, flag bearers of Christian faith in this state, they came in.
àwọn adarí wa, àwọn aṣáájú nínú iṣẹ́ ẹ̀sìn ìgbàgbọ́ ní ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n wọlé wá.
Our father in the Lord, the CAN state chairman,
Bàbá wa nínú Olúwa, alága àjọ CAN
who has been very supportive,
ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti ṣe àtìlẹ́yìn gidigidi.
We want to welcome you, sir.
A fẹ́ kí yín káàbọ̀, bàbá.
With Jesus' joy, shall we all stand on our feet as we welcome the state CAN chairman,
Pẹ̀lú ayọ̀ nínú Jésù. Ẹ jẹ́ kí gbogbo wa dìde dúró lẹ́sẹ̀ wa. Bí a ó ti máa kí bàbá wa, alága àpapọ̀ fún àjọ CAN ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
person Pastor Benjamin Akanmu.
Mò ń sọ̀rọ̀ bàbá wa, olùṣọ́ àgùntàn Bàbá, ẹ káàbọ̀.
Daddy, you are welcome, sir. You are welcome, sir.
Ẹ káàbọ̀. Àwọn ọmọ yín fẹ́ gbọ́ ohùn yín, ọ̀rọ̀ ìbùkún.
Amen.
Àmín o.
I sincerely welcome every one of us to this great crusade.
Mo fi tọkàntọkàn kí gbogbo wa káàbọ̀ sí àjọ ńlá ti ìsọjí ìta gbangba yìí.
And I can assure you of miraculous touch of our Lord Jesus Christ tonight.
Mo sì ń fi ọwọ́ ìdánilójú sọ̀yà nínú Jésù pé ọwọ́ ìyanu rẹ̀ yóò kan ẹnìkọ̀ọ̀kan wa.
This is a fire conference.
Èyí ni a pè ní ìsọjí iná Ọlọ́run.
And the manifestation of that fire is coming down now.
Ìfarahàn iná náà sì ń bọ̀ ní lọ́ọ́lọ́ báyìí.
It's going to consume all devilish power
Yóò jó gbogbo agbára òkùnkùn
who has been manifesting in each one of us life now now.
tó ti ń farahàn nínú ayé onípòjìpò wa ní lọ́ọ́lọ́.
And you are going to be set free.
A ó sì gba ìdáǹdè.
God bless you all in Jesus' name.
Olúwa kó bùkún gbogbo wa lórúkọ Jésù. Àmín.
Worship was going on.
Bí a ti ń jọ́sìn sí Olúwa,
Our principal leaders, flag bearers of Christian faith in this state, they came in.
àwọn adarí wa, àwọn aṣáájú nínú iṣẹ́ ẹ̀sìn ìgbàgbọ́ ní ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n wọlé wá.
Our father in the Lord, the CAN state chairman,
Bàbá wa nínú Olúwa, alága àjọ CAN
who has been very supportive,
ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti ṣe àtìlẹ́yìn gidigidi.
We want to welcome you, sir.
A fẹ́ kí yín káàbọ̀, bàbá.
With Jesus' joy, shall we all stand on our feet as we welcome the state CAN chairman,
Pẹ̀lú ayọ̀ nínú Jésù. Ẹ jẹ́ kí gbogbo wa dìde dúró lẹ́sẹ̀ wa. Bí a ó ti máa kí bàbá wa, alága àpapọ̀ fún àjọ CAN ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
person Pastor Benjamin Akanmu.
Mò ń sọ̀rọ̀ bàbá wa, olùṣọ́ àgùntàn Bàbá, ẹ káàbọ̀.
Daddy, you are welcome, sir. You are welcome, sir.
Ẹ káàbọ̀. Àwọn ọmọ yín fẹ́ gbọ́ ohùn yín, ọ̀rọ̀ ìbùkún.
Amen.
Àmín o.
I sincerely welcome every one of us to this great crusade.
Mo fi tọkàntọkàn kí gbogbo wa káàbọ̀ sí àjọ ńlá ti ìsọjí ìta gbangba yìí.
And I can assure you of miraculous touch of our Lord Jesus Christ tonight.
Mo sì ń fi ọwọ́ ìdánilójú sọ̀yà nínú Jésù pé ọwọ́ ìyanu rẹ̀ yóò kan ẹnìkọ̀ọ̀kan wa.
This is a fire conference.
Èyí ni a pè ní ìsọjí iná Ọlọ́run.
And the manifestation of That fire is coming down now.
Ìfarahàn iná náà sì ń bọ̀ ní lọ́ọ́lọ́ báyìí.
It's going to consume all devilish power
Yóò jó gbogbo agbára òkùnkùn
who has been manifesting in each one of us life now now.
tó ti ń farahàn nínú ayé onípòjìpò wa ní lọ́ọ́lọ́.
And you are going to be set free.
A ó sì gba ìdáǹdè.
God bless you all in Jesus' name.
Olúwa kó bùkún gbogbo wa lórúkọ Jésù. Àmín.
Our state PFN chairman is seated.
Bàbá wa alága fún àjọ PFN ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n wà níkàlẹ̀.
And he will bring his blessing when the time comes.
Wọ́n sì mú ọ̀rọ̀ ìbùkún tiwọn náà tọ̀ wá wá ní àkókò rẹ̀.
But meanwhile, I want to bring quickly the CWC chairman, person of Reverend Adeshola, for his opening speech.
Àmọ́ ní kíákíá, a fẹ́ pè sọwọ́ sí wa bàbá tí ṣe alága àpapọ̀ àjọ tó ń gbé ìsọjí yìí kalẹ̀.
Shout hallelujah.
Hallelujah. Ẹ ké hallelujah.
You can do better. Shout hallelujah.
Ké hallelujah.
You can stand up in honor of the King of Kings and the Lord of Lords, Jesus Christ.
O lè dìde dúró Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Jésù Kristi.
And I want you to wave your hands to heaven as you shout hallelujah.
Hallelujah.
Amen.
Àmín.
Please kindly have your seats.
Jọ̀wọ́ jókòó.
We give thanks to God
A fi ọpẹ́ fún Ọlọ́run
for this gathering tonight.
fún àpéjọpọ̀ ti àṣálẹ́ yìí.
We are grateful that God has given us this day.
A dúpẹ́ pé Olúwa fún wa ní ojú ọjọ́ tó dára lónìí.
This crusade is starting today
Ìwàásù ìta gbangba yìí ó bẹ̀rẹ̀ lónìí.
and it's running to Saturday.
Yóò sì wà títí di ọjọ́ Sátidé.
And we have seminar on Thursday and Friday.
Bákan náà la ó sì máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ ní ọjọ́ Thursday àti Friday.
That is at the Lighthouse Church, Samonda there.
Nínú ìjọ Lighthouse ní Samonda.
But as this program commences,
Bí ètò yìí ti ń bẹ̀rẹ̀,
I want to welcome you.
mo fẹ́ kí yín káàbọ̀.
I want to appreciate all the people that have labored to make this program a success.
Mo fẹ́ mọ rírì gbogbo àwọn tó ti ṣiṣẹ́ takuntakun láti rí i pé ìwàásù ìta gbangba yìí ó ṣeé ṣe.
And for those of you that have come also,
Bákan náà fún ẹ̀yin tí ẹ sì tún wá,
no doubt your miracle will not elude you in Jesus' name.
láìsí àní-àní tàbí iyèméjì, ìyanu yín ó dájú.
Already our fathers have been introduced.
Àwọn ti ṣe àpèjúwe àwọn bàbá wa nínú Olúwa gbogbo.
But I want to thank, let me start by appreciating our provincial chairman, Province 2 chairman, Baba Orimadegun. Thank you very much, sir.
Mo fẹ́ bẹ̀rẹ̀ láti mọ rírì láti ọ̀dọ̀ àwọn bàbá wa tí wọ́n jẹ́ alága Province 2, bàbá wa Orímádégún.
And our mommy, Mommy Orimadegun, we appreciate you, ma'am.
Àti àwọn mọ́mì wo Orímádégún, a mọ rírì yín.
We thank God for your lives.
A dúpẹ́ fún ìgbé ayé yín.
Our daddy, the CAN chairman for the states.
Bàbá wa tó ń jẹ́ alága CAN fún ìpínlẹ̀ Ọ̀yọ́.
What else can we say?
Lóhun tá a tún fẹ́ sọ nípa yín?
You are always with us.
Nígbà gbogbo lẹ wà pẹ̀lú wa.
You are always there.
Níbẹ̀ ẹ wà fún wa ní ìgbà gbogbo.
And we thank God that the CAN, the Old Christian Association of Nigeria in this state, is present here.
A dẹ̀ dúpẹ́ pé gbogbo àwọn ọmọlẹ́yìn Kristi tó jẹ́ ti CAN wọ́n wà níbí pẹ̀lú wa.
My prayer is that the Lord will continue to renew your strength, sir.
Àdúrà mi ni wípé Olúwa yóò máa tún agbára yín ṣe.
We appreciate you.
A mọ rírì yín gan ni.
And of course, our PFN boss for the states,
Bákan náà, bákan náà sì ni ọ̀gá wa fún PFN ní ìpínlẹ̀ yìí.
the man that has encouraged us all the way.
Ẹni tó ṣe pé wọ́n ti gbà wá níyànjú.
Every time he will call me
Nígbà gbogbo ni wọ́n ń pè mí.
or ask me to report in his office, asking for the updates, asking for the updates, not to talk of supports,
Tí wọ́n sọ pé kí n wá bá wọn ní ọ́fíìsì àwọn. Tí wọ́n sì ń bẹ̀rẹ̀ bí iṣẹ́ yìí ti ń lọ. Tí wọ́n ń bẹ̀rẹ̀ bí iṣẹ́ yìí ti ń lọ. Láti ẹ̀ má tiẹ̀ sọ gbogbo ìtìlẹ́yìn tí wọ́n fún wa.
but the greatest of all is the spiritual support.
Ṣùgbọ́n ohun tó ga jù náà ni pé nípa tẹ̀mí wọ́n dúró gbọ̀ngbọ̀n tì wá.
Sir, we appreciate you, sir.
A mọ rírì yín.
The Lord will continue to strengthen you in the name of Jesus.
Ọlọ́run yóò tẹ̀síwájú láti máa Ní orúkọ Jésù Kristi.
And of course, the time is coming that I will still come and introduce the evangelist for this crusade.
Bákan náà àkókò yóò wà tí màá pe ẹni tí Ọlọ́run yóò lò fún ìpàdé yìí, evangelist.
But I'm glad he's here.
Ṣùgbọ́n mo dúpẹ́ pé wọ́n ti wà lórí ìjókòó.
So let's put our hands together for our fathers in the Lord.
Àtẹ́wọ́ wa fún àwọn bàbá wa nínú Olúwa.
And of course, so many people will still be introduced, but let me not quickly, let me quickly remember to introduce God's servant, Reverend Lekan Babatunde, who will be ministering also at the conference. We appreciate you, sir.
Bákan náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run láti máa ṣe àfihàn wọn, ṣùgbọ́n jẹ́ kí n yára kánkán fi àṣẹ àfihàn wọn.
Shout hallelujah.
Babátúndé tí wọ́n máa ṣiṣẹ́ nínú ìdánilẹ́kọ̀ọ́ tá ó ṣe pẹ̀lú.
Amen. So, on behalf of the CWC,
Ní orúkọ àjọ tí wọ́n ń ṣe ètò ìpàdé yìí,
everyone that has been running around,
gbogbo àwọn tí wọ́n ti ń sá sókè sá sódò, mo fẹ́ kí yín ní orúkọ wọn.
I want to welcome you. God bless you in Jesus' name.
Ọlọ́run yóò bùkún fún yín ní orúkọ.
Shall we put our hands together once again for the Lord?
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ lẹ́ẹ̀kan sí fún Kristi.
Hallelujah.
Hallelujah.
Quickly, we want to recognize the presence
Bákan náà la fẹ́ mọ rírì ìwà níbí
of Reverend Dr. G.O.
ìránṣẹ́ Ọlọ́run
Oyeyemi. He is the PFN Province 4 Chairman.
tí wọ́n jẹ́ alága Province 4 fún PFN.
We appreciate your coming, sir.
Bàbá, a mọ rírì wíwá yín láàárín wa.
Also join me to welcome Pastor Bafemi Olofin, is the state PFN treasurer.
Bákan náà ni kí ẹ pẹ̀lú mi láti kí ìránṣẹ́ Ọlọ́run Ọlọ́fin tí wọ́n jẹ́ akápò fún PFN ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Thank you so much. At this time, shall we all stand on our feet
Báyìí, ẹ jẹ́ ká wà lórí ìdìde dúró
as I will call and welcome our Father in the Lord,
bí wọ́n ti máa mọ rírì tó sì máa kí káàbọ̀ bàbá wa nínú Olúwa,
the flag bearer of PFN in Oyo State,
ẹni tó jẹ́ agbátẹrù iṣẹ́ ìránṣẹ́ PFN ní ìpínlẹ̀ Ọ̀yọ́,
our state chairman, Bishop TV Adelakun.
àwọn ni wọ́n jẹ́ alága Bishop T.
Daddy.
Adelakun.
We welcome you, sir.
Bàbá, a kí yín káàbọ̀.
If you are clapping for me, that's okay.
Bí o bá ń pàtẹ́wọ́,
But help me clap for Jesus.
Ẹ ràn mí lọ́wọ́ láti pàtẹ́wọ́
Do that better, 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 better.
Ẹ jẹ́ ká ṣe dáadáa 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 dáadáa.
He deserves all the glory for bringing this meeting.
Ó tọ́ láti gba gbogbo ògo pé kí ìpàdé ńlá yìí kó lè wáyé.
Together. You are not true. Put your hands together for Jesus.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ yẹn dáadáa.
Thank you.
Ẹ ṣé.
Thank you very much.
Ẹ ṣé gan ni.
I'm not the one preaching here today.
Èmi kọ́ ló ń wàásù níbí ní òní.
I'm just like John the Baptist,
Mo dàbí Jòhánù onítẹ̀bọmi ni.
the voice of the one speaking in the wilderness.
Ohùn ẹni tó ń fọhùn ní aginjù.
But I know that you are here these 4 days for a great encounter.
Ṣùgbọ́n mo mọ̀ pé ẹ ó ní ìbápàdé tó lágbára nínú ìpàdé ọjọ́ 4 yìí.
In a few minutes, I'm to address you.
Láàárín ìṣẹ́jú díẹ̀ tí mo fẹ́ bá wa sọ̀rọ̀,
You will be prepared for diverse encounters in the course of this crusade.
Ẹ ní láti á pèsè yín sílẹ̀ fún oríṣiríṣi ìbápàdé ńlá nínú ìpolongo ìrere yìí.
Everyone, and I said everyone,
Olúkúlùkù ẹnìkọ̀ọ̀kan wa,
we go home with a package from heaven.
a ó lọ lé pẹ̀lú ẹ̀bùn ńlá láti ọ̀run wá.
No one comes to Jesus and disappointed.
Kò sẹ́nikẹ́ni tó máa ń tọ̀ Jésù wá tó máa ń bá ìjákulẹ̀ pàdé.
No one meets with Jesus and remains the same.
Kò sẹ́ni tó máa ń bá Jésù pàdé táyé rẹ̀ máa ń rí bákan náà.
And I believe these 4 days,
Mo gbàgbọ́ pé ní ọjọ́ 4 yìí,
every instability in your life shall become stabilized.
gbogbo nǹkan tí ò dúró dáadáa yóò fẹsẹ̀ rinlẹ̀ dáadáa.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
My Father, my God, in the briefity of time,
Bàbá mi, Ọlọ́run mi,
I ask, oh Lord, that you will bless your people.
mo béèrè pé kí ẹ bùkún àwọn ènìyàn yín.
Bless this land.
Ẹ bùkún ilẹ̀ yìí.
Turn things around in this land.
Ẹ yí ohun gbogbo padà ní ilẹ̀ yìí.
Remove the tears.
Ẹ mú ẹkún kúrò.
Take away the sorrow.
Ẹ mú ìbànújẹ́ kúrò.
Father, remove the rags.
Bàbá, ẹ mú àkísà kúrò.
Put your glory upon our lives.
Olúwa, ẹ fi ògo yín sí ayé wa.
In the name of Jesus Christ.
Ní orúkọ Jésù Kristi.
Let these 4 days never remain, make people never remain the same again.
Ọjọ́ 4 ẹ má jẹ́ kó mú káyé wa rí bákan náà mọ́.
I thank you for this done.
Ẹ ṣé torí pé ẹ ti ṣe.
In Jesus' mighty name I pray.
Ní orúkọ Jésù ni mo gbàdúrà.
Say a loud amen.
Ẹ jẹ́ ká ṣe àmín ńlá.
Please, you may be seated.
Ẹ jẹ́ ká jókòó.
We want to welcome God's servant to Ibadan City
A fẹ́ kí ìránṣẹ́ Ọlọ́run káàbọ̀ sí ìlú Ìbàdàn.
With all of our hearts.
Pẹ̀lú gbogbo ọkàn wa.
We want to say welcome.
A sọ pé ẹ káàbọ̀ sà.
For blessed is he that cometh in the name of the Lord.
Torí pé ìbùkún ni fún ẹni tó wá lórúkọ Olúwa.
The word that you speak over this land will never return to you.
Ọ̀rọ̀ tí ẹ sọ sórí ilẹ̀ kò ní padà tọ̀ yín wá.
In Isaiah chapter 55 verse 11, it says, "So shall my word be that go forth out of my mouth.
Ìwé Àìsáyà orí 55 ẹsẹ̀ 11 sọ pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó jáde láti ẹnu mi wá kò ní padà tọ̀ mí wá.
It shall not return to me void.
Kò ní padà wá láì ṣe èyí tí mo rán.
The land shall receive the word,
Ilẹ̀ yìí yóò gba ọ̀rọ̀ náà.
and the inhabitants of this land shall be blessed."
Gbogbo olùgbé ilẹ̀ yìí á ó di alábùkún fún.
If you are one of those that will be blessed,
Tẹ́ ọ bá jẹ́ ìkan lára àwọn tí ó jẹ́ alábùkún fún, ẹ jẹ́ kí n gbọ́ àmín yín.
let me hear your amen.
Àmín.
So, we welcome you, sir.
A kí yín káàbọ̀ sà.
We welcome you, ma.
A kí yín káàbọ̀ mà.
From Ondo State.
Láti ìpínlẹ̀ Ondo.
It shall be a great meeting.
Yóò jẹ́ ìpàdé ńlá.
I was praying for this meeting,
Mò ń gbàdúrà fún ìpàdé yìí.
and God spoke certain things to me, and I want you to listen before we go into the message for today.
Ọlọ́run bá mi sọ àwọn nǹkan kan, mo sì fẹ́ kẹ́ ẹ fetí balẹ̀ ká tó lọ sínú ìwàásù èní.
There's what is called introduction,
Nǹkan kan wà tá a máa ń pè ní ìfáàrà.
and then we have the body of the message.
A wà ní ara ọ̀rọ̀ gan.
If introduction is not precise,
Tó bá jẹ́ pé ìfáàrà yìí kò jẹ́ nǹkan tó ní nǹkan tó fojú sùn,
you won't understand the body of the message.
ara ọ̀rọ̀ tó kù kò ní yé wa dáadáa.
So it's important for you to understand the introduction
Ó ṣe pàtàkì fún wa láti mọ láti ní òye nípa nǹkan tí a kọ́kọ́ fẹ́ fi bẹ̀rẹ̀.
so that you go into the body,
Nígbà tí a bá lọ sínú ara ọ̀rọ̀ gan,
it will be simple for you to decode.
a lè yé wa láti tètè mọ̀.
There are three seasons in a man's life:
Ìgbà mẹ́ta ló wà láyé ẹ̀dá.
Yesterday, today, and tomorrow.
Àná, òní, àtọ̀la.
There are three seasons in a man's life.
Ìgbà mẹ́ta ló wà nínú ayé ènìyàn.
A man's past,
Ìgbà àná ẹni yẹn, ilé tó ti kọjá.
a man's present,
Ohun tí ẹni yẹn ń là kọjá lọ́wọ́lọ́wọ́.
and a man's future.
Àti ohun tí ẹni yẹn yóò rí lọ́jọ́ ọ̀la.
Now, let me say this to you.
Ẹ jẹ́ kí n sọ léyìí fún wa.
If your yesterday was so bad,
Tí àná rẹ bá burú jáì,
you have not failed in life.
o ò tí ì kùnà láyé.
If your today is so bad,
Tí òní rẹ bá burú jọjọ, o sì nírètí.
you still have hope. But if you have no future,
Ṣùgbọ́n tó ò bá lọ́jọ́ ọ̀la, ó parí fún ọ nìyẹn.
you are doomed. Everybody say tomorrow.
Ẹ jẹ́ kí ẹ sọ pé ọ̀la.
Say, let me hear you.
Sọ jẹ́ kí n gbọ́ ọ̀la.
Tomorrow decides your destiny.
Ọ̀la ni yóò pinnu bí àyànmọ́ rẹ yóò ṣe rí.
Regardless of your present condition, your past condition.
Láì náání ohun tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́ tàbí ohun tó ti là kọjá sẹ́yìn.
If you have a tomorrow, don't worry.
Tó o bá lọ́la, má bẹ̀rù.
All shall be well.
Ohun gbogbo yóò dára.
God asked me to tell every one of you attending this.
Ọlọ́run sì ní kí n sọ gbogbo èyí tẹ̀ wá nínú ìpolongo ìrere yìí.
He has brought you together because you have a tomorrow.
Ó kó wa papọ̀ torí pé a lọ́jọ́ ọ̀la tó dára.
And your tomorrow shall be glorious.
Ọjọ́ ọ̀la wa yóò lógo.
Your tomorrow will be wonderful.
Ọjọ́ ọ̀la wa yóò jẹ́ ìyanu.
Your tomorrow will be beautiful.
Ọjọ́ ọ̀la wa yóò rẹwà.
He said to me, tell them I will visit my people
Ọlọ́run sọ fún mi pé sọ fún wọn pé màá bẹ̀ àwọn ènìyàn mi wò
in spiritual healings.
nínú ìwòsàn tẹ̀mí.
That is the salvation of our soul.
Eléyìí ní ìgbàlá ọkàn wa.
There are people that are in church, but Christ is not in them.
Àwọn kan wà nínú ìjọ, Kristi ò sì sí nínú wọn.
We even live at a time that some pastors are not Christians.
A tiẹ̀ ń gbé àkókò tó yẹ pé àwọn olùṣọ́ àgùntàn gan wọn ò mọ Kristi.
You need fire. You need God.
O nílò iná, o nílò Ọlọ́run.
Spiritual healing will take place.
Ìwòsàn tẹ̀mí á wáyé.
And it's beginning from tonight.
Ó dẹ̀ mẹ́ẹ̀ látàlẹ́ yìí lọ.
Then physical healing will take place.
Ìwòsàn ti ara yóò wáyé.
When the doctor says there is no hope,
Nígbà tí dókítà bá sọ pé kò sí ìrètí mọ́,
God says there is hope.
Ọlọ́run á sọ pé ìrètí wà.
For there is hope of a tree, even if it's cut down with the scent of water, it will sprout forth again.
Torí pé ìrètí wà fún igi. Tí a bá gé lulẹ̀, tó bá ti gbóòórùn omi, yóò yọ jáde lẹ́ẹ̀kan sí i.
Physical healing, spiritual healing, then material healing.
Ìwòsàn tojúkorojú. Ìwòsàn tẹ̀mí. Ìwòsàn nípa ti ètò ìṣúná.
He says, whatever you lay your hands upon will prosper.
Ó ní ohunkóhun tó bá dáwọ́ rẹ lé ó ṣe rere.
If you have been toiling for years,
Tó bá jẹ́ pé o ti ń tiraka fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wà láàyè, láti ní ìpolongo ìrere yìí, ohunkóhun tó bá dáwọ́lé yóò ṣe rere.
as the Lord God liveth, from this crusade, whatever you touch will blossom. Then there will be marital healing.
Ọlọ́run Yóò wo àwọn ìdílé sàn.
Which is peace.
Eléyìí tó túmọ̀ sí àlàáfíà.
There is somebody here tonight, for instance.
Ẹnìkan wà níbí lálẹ́ yìí fún àpẹẹrẹ.
Your home is in total shambles.
Ilé rẹ ti polúkúrúmuṣu.
You have no respect. Your children, your wife have no respect for you.
Ìyàwó rẹ, àwọn ọmọ rẹ, wọn ò tiẹ̀ bọ̀wọ̀ fún ọ mọ́.
Why?
Kí nìdí?
Because you have lost your relevance in their lives.
Torí pé o ò wúlò mọ́ nínú ilé.
What it takes to be man, what it takes to be husband, what it takes to be father, you have been denied of for years.
Nǹkan tí èèyàn fi ń jẹ́ bàbá, nǹkan tí èèyàn fi ń jẹ́ ọmọkùnrin, nǹkan tí èèyàn fi ń jẹ́ ọkọ, ò rí mọ́.
God asked me to tell you He's restoring your lost glory.
Ọlọ́run ní kí n sọ fún ọ pé òun dá ògo rẹ padà.
Don't miss any of the 4 days, and as you go home and tell your wife and children, they will follow you here tomorrow.
Bí o bá ṣe ń lọ lé, sọ fún ìyàwó àtọmọ rẹ, yóò bá wọn tẹ̀lé ọ wá. Má pàdánù ọjọ́ mẹ́rẹ̀ẹ̀rin yìí.
There are four angels that I'm releasing tonight in this meeting.
Àwọn áńgẹ́lì mẹ́rin wà tí màá túlẹ̀ nínú ìpàdé yìí lálẹ́ yìí.
The first angel is the angel of fruitfulness,
Áńgẹ́lì àkọ́kọ́ ni áńgẹ́lì tó ń fúnyàn lọ́mọ.
angel of conception.
Áńgẹ́lì tó mú kéèyàn ó lóyún.
In Luke chapter 1, that was the angel that appeared to Mary.
Nínú ìwé Lúùkù orí 1, áńgẹ́lì yìí ló farahàn Màríà.
That was the angel that appeared to Mary
Áńgẹ́lì yìí ló farahàn Màríà
and said, even when there is no man, you can still be pregnant.
Ó ní tí ò bá tiẹ̀ sọ́kùnrin, tí ò séèyàn, ó sì lè lóyún.
Because there's a woman here.
Torí pọ́bìnrin kan wà níbí lálẹ́ yìí.
They have said that your husband has no sperm.
Wọ́n ti sọ fún ọ pé àtọ̀ ọkọ rẹ kò lè já nǹkan kan.
So there is no way you could become pregnant through him.
Kò sí ọ̀nà tí o rẹ fi lè lóyún nípasẹ̀ rẹ̀.
But the Almighty God is saying, through that man, you will have two children.
Ṣùgbọ́n Ọlọ́run ọ̀gá ògo sọ pé nípasẹ̀ ọkùnrin kan náà ó bímọ méjì.
The angel appeared to Mary and said to her,
Áńgẹ́lì yẹn fara Màríà, ó sọ wípé
without you knowing any man, you are going to have it.
láì tiẹ̀ sọ́kùnrin kankan, láì mọ́kùnrin, ó bímọ.
It is done.
A ti ṣe yẹn.
It is done.
Ìyẹn ti wá sí ìmúṣẹ.
It is done.
Ìyẹn ti ṣeé ṣe.
It is done.
Ìyẹn ti ṣeé ṣe.
The second one
Áńgẹ́lì kejì
is the angel of protection.
òun ni áńgẹ́lì tó ń dáàbò bo ni.
That was the angel that visited the parents of Jesus.
Áńgẹ́lì yẹn ló bẹ àwọn òbí Jésù wò.
In Matthew chapter 2, verse 13.
Nínú ìwé Mátí orí 2 ẹsẹ̀ 13.
They said, "Take this child, take this child away now, run now because Herod will try to kill
Ẹ gbé ọmọ kíákíá báyìí kẹ́ ẹ sáré, Ẹ́rọ́dù á fẹ́ pa á.
And then in verse 19 and 20, they said, "Return now because they that seek the child," the angel returned. He said to the parent, "Return now because the one that wants to kill the child, they are dead."
Ẹsẹ̀ 19 àti ẹsẹ̀ 20, ó sọ pé ó yá, ẹ padà báyìí o, torí àwọn tó fẹ́ pa ọmọ yẹn, wọ́n ti kú.
No power of hell will kill you before your time.
Kò sí agbára ọ̀run àpáàdì tí yóò pa ọ́ ṣáájú àkókò rẹ.
The angel of protection will shield you.
Áńgẹ́lì tó ń dáàbò bo ni yóò dáàbò bò ọ́.
The same angel that shielded Jesus from extinction and destruction
Áńgẹ́lì kan náà tó dáàbò bo Jésù tí ò jẹ́ kí wọ́n rí pa kí wọ́n bà ayé rẹ̀ jẹ́
will shield you from every harm that the enemy has planned for you.
yóò gbà ọ́ kúrò lọ́wọ́ gbogbo ibi tí ọ̀tá ti pinnu fún ọ.
And then the third angel is the angel of provision.
Áńgẹ́lì kẹta òun ni áńgẹ́lì olùpèsè.
In Matthew chapter 17,
Nínú ìwé Mátí orí 17, ẹsẹ̀ 24 sí 27, Jésù ó sọ fún Pétérù,
24 to 27, Jesus told Peter, "Of whom do the children of this world collect tax?"
ọwọ́ ta ni àwọn ọmọ ayé gan ti ń gba owó orí?
He said, "But lest we offend them,
Ó ní ṣùgbọ́n ká má ṣe bí mú wọn bínú.
go to the sea.
Ó yá, lọ sínú odò.
The first fish that you came out with,
Ẹja àkọ́kọ́ tó bá kọ́kọ́ mú, La ẹnu rẹ̀.
open the mouth. You will see money inside the mouth."
Wàá rí owó lẹ́nu rẹ̀.
God has not changed.
Ọlọ́run yẹn ò tí ì yí padà.
God is the same yesterday, today, and forever.
Ọlọ́run yẹn bákan náà lánàá, lónìí àti títí láé.
God of supernatural provision.
Ọlọ́run tó pèsè lọ́nà tó yani lẹ́nu.
How did the money, how did it get to the mouth of this?
Báwo ni owó Bó tẹ jẹ́nu ẹgba nígbà tí ẹja tí ì ṣe báǹkì.
Angel of God put the money there.
Áńgẹ́lì Ọlọ́run ló fowó yẹn síbẹ̀.
Hey, you need that angel of provision more than ever before in Nigeria today.
O nílò áńgẹ́lì tó ń pèsè yẹn nínú ẹ̀ lákòókò yìí ní orílẹ̀-èdè yìí.
It's an angel of supernatural financial provision.
Áńgẹ́lì yìí ló ń pèsè owó tabua lọ́nà tí èèyàn ò tiẹ̀ lè fẹnu sọ.
I release that angel
Mo tú áńgẹ́lì yẹn sílẹ̀ lónìí sínú ayé rẹ.
into your midst. And the fourth one is the angel of healing.
Áńgẹ́lì kẹrin òun ni áńgẹ́lì tó ń wo ni sàn.
You'll see that in John chapter 5,
Ó a lè rí ẹnu ìwé Jòhánù orí 5
from verse 2 to 4.
láti ẹsẹ̀ 2 sí 4.
Each time we go to Israel, I go to Israel every year.
Ọdọọdún ni mo máa ń lọ sí orílẹ̀-èdè Ísírẹ́lì.
I'm going again in June.
Mo tún lọ lóṣù kẹfà.
And we get to this pool of Bethesda.
À ń dé ibi adágún Bẹ́sídà yẹn.
The Bible says an angel comes in a season
Bíbélì sọ pé áńgẹ́lì kan máa dá ìgbà wá.
and trouble the water.
Á rú omi yẹn.
And whosoever touches there at that point is healed.
Ẹnikẹ́ni tó bá kọ́ dẹ́sẹ̀ wọ́, ó gba ìwòsàn.
We have angels of healing.
Áńgẹ́lì tó ń wo ni sàn wà.
God has sent his servant to us.
Ọlọ́run ti rán ìránṣẹ́ rẹ̀ sí wa.
Some of us are waiting to see something coming down from heaven like a flash.
Àwa kan à ń retí nǹkan kan tí yóò sọ̀kalẹ̀ láti ọ̀run bíi mọ̀nàmọ́ná.
Angel comes in form of human beings.
Áńgẹ́lì a máa wá ní ìrí ènìyàn.
Whosoever.
Ẹnikẹ́ni.
So the first person to believe God's word from the mouth of God's servant get healed.
Ẹni àkọ́kọ́ tó bá gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ láti ẹnu ìránṣẹ́ Ọlọ́run á gba ìwòsàn.
The interesting thing is that everyone that believes, if you believe at the same time he speaks, you get healing.
Ohun tó wá yani lẹ́nu ni pé gbogbo àwọn èèyàn tó bá gbàgbọ́ ńgbà kan náà, bó ti wù ká pọ̀ tó, á gba ìwòsàn yẹn.
I release the angel of healing,
Mo tú áńgẹ́lì tó ń wo ni sàn lẹ̀.
the angel of provision, The angel of protection, and the angel of conception.
Áńgẹ́lì olùpèsè. Áńgẹ́lì tó ń dáàbò bo ni. Àti áńgẹ́lì tó mú kéèyàn ó lóyún.
I release the angel of conception, the angel of protection, the angel of provision, and the angel of healing.
Mo tú áńgẹ́lì tó mú kéèyàn lóyún lẹ̀. Áńgẹ́lì tó ń dáàbò bo ni. Áńgẹ́lì tó ń pèsè fún ni. Àti áńgẹ́lì tó ń wo ni sàn.
As we go into this meeting from tonight,
Bí a ṣe ń lọ sínú ìpàdé látàlẹ́ yìí,
every night we will hear great testimonies in these areas
alaalẹ́ la máa gbọ́ ẹ̀rí ńlá látinú pápá ìsọjí wa.
because the angels are here.
Torí pé àwọn áńgẹ́lì yẹn yóò ṣiṣẹ́.
We are standing on holy ground
Ilẹ̀ mímọ́ la dúró léyìí.
because this place has been sanctified for the move of God at this time.
Torí pé a ti ya ibi sí mímọ́ fún rírìn Ọlọ́run.
So I know that the angels of God are here.
Mo mọ̀ pé àwọn áńgẹ́lì Ọlọ́run wà níbí.
Not only the angels of God, God himself, he came with a train, with host.
Kì í wá ṣe pé áńgẹ́lì nìkan ló wá, bàbá Ọlọ́run gangan fúnra ẹ̀ wá pẹ̀lú àwọn ogun ọ̀run.
Ọlọ́run ìdárin is called the Lord of hosts.
God doesn't move alone. A pè ní Ọlọ́run ọ̀gá ògo.
The angels of God are the hosts of
Ọlọ́run àti àwọn ọmọ ogun ńlá láti ọ̀run.
They are present in this house tonight.
Wọ́n wà nílé lónìí.
Tí ẹ ò ní ṣe kò ní ṣòro ṣe ṣe.
Your own will not be impossible.
You will go home smiling.
Ẹ ó padà lọlé pẹ̀lú ẹ̀rín.
You will go home rejoicing.
Ẹ ó padà lọlé pẹ̀lú ayọ̀.
Rise upon your feet.
Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa.
You will go home rejoicing.
A ó padà lọlé pẹ̀lú ayọ̀.
You will go home rejoicing.
A ó padà lọlé pẹ̀lú ayọ̀.
You will go home rejoicing.
A ó padà lọlé pẹ̀lú ayọ̀.
You will remember these 4 days forever in your life.
A ó rántí ọjọ́ 4 títí láéláé nínú ayé wa lórúkọ Jésù.
In the name of Jesus Christ. Lift up your two hands.
Ẹ gbọ́wọ́ méjèèjì sókè.
I use this message to declare this crusade open.
Mo lo ọ̀rọ̀ Ọlọ́run láti ṣí ìpolongo òróró yìí.
And I release the angel of conception,
Mo tú áńgẹ́lì tó ń fúnni lóyún.
the angel of protection, the angel of provision, and the angel of healing.
Áńgẹ́lì tó ń dáàbò bo ni. Áńgẹ́lì tó ń pèsè fúnni. Áńgẹ́lì tó ń woni sàn.
Yes, work wonders in the midst of us.
Ó yẹ ṣiṣẹ́ àmì àtìyanu láàrin wa.
Obey the commands of God in our midst tonight.
Ẹ pàṣẹ ẹ gbóhùn sí
And all other nights in the name of Jesus.
lálẹ́ yìí àti ní gbogbo alẹ́ tó kù.
Let no one ever remain the same.
Kẹ́nikẹ́ni má ṣe wà bákan.
Those who are not saved, save them today.
Àwọn tí ò tí ì nígbàlà, Olúwa gbà wọ́n.
Those who need healing, heal them physically.
Àwọn tó nílò ìwòsàn, Olúwa wò wọ́n sàn.
Those that are stagnant financially, move them forward, Lord.
Àwọn tó dúró sójú kan nípa
Those that their marriage are shattered, Father, turn things around in their home.
gbogbo ìdílé tó ti dàrú, Olúwa tún tò.
Let there be solution for problems of the lives of men.
Jẹ́ kí ọ̀nà àbáyọ wá sí gbogbo wàhálà ayé àwọn ènìyàn.
Glorify your name here today.
Olúwa ṣe orúkọ rẹ Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o.
Thank you, thank you, thank you. We give you all the glory, Lord.
A fi gbogbo ògo Fún Olúwa.
In Jesus' mighty name we pray.
Orúkọ Jésù la gbàdúrà.
Everybody shout amen.
Ẹ ṣàmín.
Introduction. Get ready for the
Ìfáàrà nìyẹn o. Ẹ ṣetán fún oúnjẹ gangan.
You will be blessed.
A ó di alábùkún fún.
And God bless you.
Ọlọ́run yóò sì bùkún yín.
A round of applause for our Father in the Lord.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ̀ wá fún bàbá wa ní Olúwa.
Amen.
Àmín.
We want to move very quick.
A fẹ́ yára kánkán.
We want to welcome the Province 1 Chairman, Reverend Oyediran. You are welcome in Jesus' name.
A fẹ́ kí bàbá wa alága ẹkùn ìkíní wọ́n káàbọ̀ sáàrin wa, bàbá Oyèdìran.
We are giving our guest artist some time, Evangelist Theophilus Oyedele of the Melody Voices of Salvation Ministries. Let's put our hands together for our man of God.
Olórin wa tí a ti pè. Wọ́n ń bọ̀ wá fi
Please, instrumentalists, give him a backup.
àfi ohun èlò láti yin Ọlọ́run.
Just one track. After that, I bring the central choir.
Abala kan péré ni àwọn akọrin ó sì wà.
Bí ó bá jẹ́ Jésù lọ là ń pàtẹ́wọ́ fún, ẹ jẹ́ á pàtẹ́wọ́ yẹn fún dáadáa. Torí òní Olúwa àwọn olúwa, ẹnìkan ṣoṣo tó ń bẹ láàrin ọ̀run tí ń ṣàkóso ibi gbogbo láyé. Pàtẹ́wọ́ rẹ dáadáa fún Jésù Olúwa. Amen. Bí àkókò ti mọ, daddy, mummy, ẹ jẹ́ á gbọ́ wa sókè níbi tí a wà yẹn. Orin tí mo fẹ́ kọ yìí, àjọ máa kọ lọ bí mo bá ti ń kọ lọ ni. Jésù, mo fẹ́ràn rẹ o, torí ìwọ ló kọ́ fẹ́ mi. Ìfẹ́ rẹ sí mi kò lẹ́gbẹ́. Ó fẹ́ mi rẹ lélẹ̀ nítorí mi. Jésù, mo fẹ́ràn rẹ o, torí ìwọ ló kọ́ fẹ́ mi. Ìfẹ́ rẹ sí mi kò lẹ́gbẹ́. Ó fẹ́ mi rẹ lélẹ̀ nítorí mi. Jésù, mo fẹ́ràn rẹ o, torí ìwọ ló kọ́ fẹ́ mi. Ìfẹ́ rẹ sí mi kò lẹ́gbẹ́. Ó fẹ́ mi rẹ lélẹ̀ nítorí mi. Ta ló tún lè fẹ́ wá bírú èyí láyé? Ẹni tó gbà wá kalẹ̀ lọ́wọ́ ikú, ẹni tó dá wa nídè lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ọba tó sọ ayé wa di òmìnira, tó mú wa jogún ìyè àìnípẹ̀kun. Jésù, mo fẹ́ràn rẹ o, torí ìwọ ló kọ́ fẹ́ mi. Ìfẹ́ rẹ sí mi kò lẹ́gbẹ́. Ó fẹ́ mi rẹ lélẹ̀ nítorí mi. Ohun tí mo mọ̀ tó sì dá mi lójú, bàbá tó bí wa wọ́n fẹ́ràn wa láyé, ṣùgbọ́n Jésù fẹ́ wa jù wọ́n. Màmá tó bí wa wọ́n fẹ́ràn wa gidi, ṣùgbọ́n Jésù fẹ́ wa jù wọ́n. Tẹ̀gbọ́n tàbúrò, aya pẹ̀lú ọmọ, wọ́n fẹ́ràn rẹ láyé, ṣùgbọ́n Jésù fẹ́ràn rẹ jù wọ́n. Ìfẹ́ rẹ̀ sí wa kò lẹ́gbẹ́. Ó fẹ́ mi rẹ̀ lélẹ̀ nítorí mi. Jésù, mo fẹ́ràn rẹ o, torí ìwọ ló kọ́ fẹ́ mi. Ìfẹ́ rẹ̀ sí mi kò lẹ́gbẹ́. Ó fẹ́ mi rẹ̀ lélẹ̀ nítorí mi.
Sàtòrò Jésù, mo fẹ́ràn rẹ o. Torí ìwọ ló kọ́kọ́ mi. Ìfẹ́ rẹ sí mi kò lẹ́gbẹ́. Ó fẹ́ mi rẹ̀ lélẹ̀ nítorí mi. Daddy, mummy, ẹ kíyèsí ilé bí mo ti ń parí. Wípé kò sórúkọ mìíràn tí a bá fi pè ọ́, àfi tó bá yí ìwà ọwọ́ rẹ̀ padà. Ẹlẹ́ṣẹ̀ la fi ìṣẹ́ fún kí wọ́n ṣe tán. Ronúpìwàdà kó lè bá Jésù jọba. Olóore ọ̀fẹ́ lolúwa. Bí o bá ń bọ òrìṣà, tẹ́tí kó gbọ́ mi. Kò sórúkọ mìíràn tí a bá fi pè ọ́. Abọ̀rìṣà ni ọ́, ó sì jẹ́ ní ìríra níwájú Ọlọ́run o. Àfi tó bá yí ìwà ọwọ́ rẹ̀ padà. Ògbóni, aláwọ̀ pa, ẹlẹgbẹ́ ajẹ́, ẹlẹgbẹ́ oṣó, ẹlẹgbẹ́ òrìṣà, ẹlẹgbẹ́ awo. Kò sórúkọ mìíràn tí a bá fi pè ọ́, àfi tó bá yí ìwà ọwọ́ rẹ̀ padà. Ẹlẹ́ṣẹ̀ la fi ìṣẹ́ fún kí má ṣe tán. Ronúpìwàdà kò lè bá Jésù jọba. Ọlọ́run fẹ́ràn rẹ̀. Ẹlẹgbẹ́ búburú kò tẹ́tí gbọ́ mi. Ìwọ èké àti ìwọ dalẹ̀ ènìyàn. Ọlọ́rọ̀ yìí gbogbo ẹ̀yin alábòsí. Kò sórúkọ mìíràn tí a bá fi pè ọ́, àfi tó bá yí ìwà ọwọ́ rẹ̀ padà. Ẹlẹ́ṣẹ̀ la fi ìṣẹ́ fún kí má ṣe tán. Ronúpìwàdà kò lè bá Jésù jọba. Ọlọ́run fẹ́ràn rẹ̀. Ẹ bá sọ fẹ́ ní ẹjọ́ kojì. Ọlọ́run fẹ́ràn rẹ̀. Ẹ bá kéde fún ọ bẹ́ẹ̀. Ọlọ́run fẹ́ràn rẹ̀.
Let your power flow in this place.
Has come.
Àkókò náà nìyí.
We are about to hear the second time from the throne of God.
A fẹ́ gbọ́ lẹ́ẹ̀kejì sí i láti inú gbọ̀ngàn Ọlọ́run.
God has prepared his servants.
Ọlọ́run ti múra ìránṣẹ́ rẹ̀.
He is all the way from Akure, Ondo State.
Láti ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Oǹdó náà ti wá.
He is the president of Harvest of Nation Ministry.
Wọ́n sì jẹ́ ààrẹ fún iléeṣẹ́ ìránṣẹ́ tí wọ́n dárúkọ yẹn.
And also, he is the chairman of the Pentecostal Fellowship of Nigeria, Ondo State.
Bákan náà, àwọn náà sì tún wá jẹ́ alága PFN fún ìpínlẹ̀ Oǹdó.
God has prepared him for this meeting.
Ọlọ́run ti múra wọn gidigidi fún ìpàdé yìí.
He's here with his wife.
Wọ́n wà níbí pẹ̀lú aya wọn.
And let me first of all introduce his wife.
Bóyá kí n tẹ̀ kọ́kọ́ ṣe àfihàn aya wọn náà.
Can you join me as we celebrate God in the life of Pastor Mrs. Gladys Adaramola?
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ bí a ti mọ rírì Ọlọ́run.
Hallelujah.
Gladys Adáramọ́lá.
Amen.
Amen.
This time around, I want to bring up the servant of the Lord that God has been using in different cities and different states
Báyìí, mo fẹ́ pè síwájú ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run ti ń lò ní onírúurú ìlú àti ìpínlẹ̀
within and outside Nigeria.
ní Nàìjíríà àti ní òkè òkun.
The man, apart from being a pastor, he has great passion for evangelistic ministry.
Bí wọ́n tilẹ̀ jẹ́ olùṣọ́ àgùntàn, wọ́n tún ní ìrúni sókè, wọ́n Ní ọkàn tó gbọgbẹ́ fún iṣẹ́ ìhìnrere.
And so this is everywhere holding crusade.
Níbi gbogbo sì ni wọ́n ń lọ láti ṣe ìpàdé ìta gbangba báyìí.
About 3 weeks ago, it just finished in Ado Ekiti.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ parí ọ̀kan ní Adó Èkìtì ni.
So join me as we rise to our feet tonight.
Wọ́n darapọ̀ mọ́ mi bí a ti dìde dúró pẹ̀lú ìgbàgbọ́.
Shall we rise up to our feet
Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa
in honor to God and as we celebrate his servant, Pastor M.K.
ní fífi ọlá fún Ọlọ́run bí a ti mọ rírì ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run Adáramọ́lá.
Adaramola. Let's put our hands together for Jesus.
Ẹ jẹ́ kí a pàtẹ́wọ́ fún Jésù.
In the name of Jesus Christ.
Bàbá, ní orúkọ Jésù Kristi.
Lord, thank you, Lord, because this is the day that thou, Lord God, you have made.
A dúpẹ́ lọ́wọ́ torí pé èyí ni ọjọ́ tí ẹ̀yin Ọlọ́run yàn.
We are going to rejoice and be glad in it.
Inú wa yóò dùn, a ó sì yọ̀ nínú rẹ̀.
Lord, before I came here, you promised me to do wonders.
Olúwa, kí n tó débì, ẹ ti ṣèlérí wípé ẹ ó ṣe ọ̀pọ̀ ìyanu.
Lord, I pray beginning from tonight that you surprise us with wonders in Jesus' name.
Olúwa, bẹ̀rẹ̀ látàsálẹ̀, mo gbàdúrà pé kẹ́ ẹ yà wá lẹ́nu pẹ̀lú ìpọ̀ iṣẹ́ ìyanu yín lórúkọ Jésù.
Bless your people, Lord.
Ẹ bùkún fún àwọn èèyàn yín, Olúwa.
Save those who are not yet saved.
Ẹ sì gba àwọn tí ò tí ì nígbàlà là.
Heal those who need healing.
Ẹ wo àwọn tó nílò ìwòsàn sàn.
Deliver those who need deliverance.
Ẹ gba àwọn tó wà nínú ìdè sílẹ̀.
Thank you because of answer.
A dúpẹ́ bàbá torí pé ẹ ti gbọ́.
Satan, I know you cannot be here
Sàtánì, mo mọ̀ pé ò lè wà níbí torí àwọn ènìyàn Ọlọ́run ló kalẹ̀ síbí.
because God's people are here. I bind and I cast away in Jesus' name.
Mo gbé ọ dè, mo sì lé ọ jáde lórúkọ Jésù.
Thank you, Father.
A dúpẹ́ lọ́wọ́ yín, bàbá.
In Jesus' name I pray.
Ní orúkọ ńlá ti Jésù mo gba àdúrà.
Give a powerful amen.
Ẹ ṣàmín tí ó lágbára.
Many of us who say we are born again, we don't know that if you are not a soul winner, there is no heaven for you.
Ọ̀pọ̀ àwa tí a pera wa ní àtúnbí tá à ń pariwo pé àdàtúnbí, tó o bá ti jẹ́ àjèrè ọkàn, kò sọ́run fún ọ.
That's the way we were taught in the 70s.
Bọ́n ṣe kọ́ wa níbi 40 ọdún lẹ́sẹ̀yìn nìyẹn.
Tonight, my message says Jesus' great concern for you.
Ní àṣálẹ̀ yìí, Ìwàásù mi lọ́ba yìí pé ó ní Jésù ohun tó kàn ọ́ lọ́kàn gbọ̀ngbọ̀n fún ọ.
Jesus' great concern for you.
Àní Jésù ohun tó yẹ kó jẹ́ ohun tó kàn ọ́ lọ́kàn jùlọ.
Under I say, ye must be born again.
Ní abẹ́ rẹ̀ mo wá fi kún un pé ó wá di dandan o kó o dàtúnbí.
Ye must be born again.
Mo ló di dandan gbọ̀n fún ọ kó o dàtúnbí.
I'm reading the familiar passage that I know you know.
Màá ka ẹsẹ̀ Bíbélì tó jẹ́ pé gbajúgbajà ni tó sì dá mi lójú pé o mọ̀.
In John chapter 3,
Ní ìwé Jòhánù orí 3,
I read from verse 1 to verse 7.
màá kà láti ẹsẹ̀ ìkíní rẹ̀ dé ẹsẹ̀ ìkeje.
Or maybe because of our time, verse 1 to 3.
Bóyá torí àkókò wa, láti ẹsẹ̀ ìkíní dé ìkẹta.
Then verse 7.
Màá wá ka ẹsẹ̀ ìkeje.
There was a man of the Pharisee named Nicodemus, a ruler of the Jews.
Ọkùnrin kan sì wà nínú àwọn Farisí tí à ń pè ní Nikodemu, ìjòyè kan nínú àwọn Júù.
The same came to Jesus by night and said unto him, Rabbi, we know that thou art a teacher come from God, for no man can do this miracle that thou doest except God be with him.
Òun náà ni ó tọ̀ Jésù wá ní òru, ó sì wí fún un pé, Rábì, àwa mọ̀ pé olùkọ́ni láti ọ̀dọ̀ Ọlọ́run wá ni ìwọ ń ṣe, nítorí pé kò sí ẹni tó lè ṣe iṣẹ́ àmì wọ̀nyí tí ìwọ ń ṣe bí kò ṣe pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀.
Jesus answered and said unto him, Verily, verily, I say unto thee, except a man be born again, he cannot see the kingdom of God.
Jésù dáhùn, ó sì wí fún un pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a tún ènìyàn bí, òun kò lè rí ìjọba Ọlọ́run.
Now verse 6.
Ẹsẹ̀ kẹfà.
That which is born of the flesh is flesh, and that which is born of the spirit is spirit. Marvel not that I said unto thee, ye must be born again.
Ó ní èyí tí a bí nípa ti ara, ara ni, èyí tí a sì bí nípa ti ẹ̀mí, ẹ̀mí ni. Kí ẹnu kí ó má ṣe yà ọ́, nítorí mo wí fún ọ pé a kò lè ṣaláì tún yín bí.
I believe that the term being born again is not a new term or new word to us.
Ó dá mi lójú, èdè tí a pè níbí tàbí èdè pé kéèyàn kó dàtúnbí kì í ṣe èdè tuntun sí ọ.
It is a word that is commonly used in our society today.
Ó jẹ́ èdè tó jẹ́ pé ó ti ọ̀pọ̀lọpọ̀ ẹnu ń jáde ní àwùjọ wa lénìí.
Even the unbelievers, the unchurched, journalists, even In politics,
Àwọn aláìgbàgbọ́ gan, àwọn tí ò ní jọ lọ, àwọn akọ̀ròyìn, Àní gan nínú òṣèlú.
even in everyday language today,
Àní nínú èdè àti ọ̀rọ̀ tí ń jẹ jáde láwùjọ wa lẹ́nìí.
What being born again has entered into so many spheres of life.
Ọ̀pọ̀ pẹ́kẹ́ ọ̀rọ̀ pẹ́kẹ́ èèyàn kó dàtún bí ó ti wọ nínú irú àwọn ohun tá à ń gbèsè ní agbègbè wa lẹ́nìí.
Not to talk of our circles like this as God's people.
Ká má tilẹ̀ wá sọ àwùjọ wa bí eléyìí àwa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run.
I remember in those early days when we newly gave our life to Jesus.
Mo rántí ọjọ́ wọn rìn nígbà tí àwa ṣẹ̀ṣẹ̀ fayé wa fún Kristi Jésù.
The term being born again was like leprosy in the society at that time.
Èdè yìí pé kéèyàn kó dàtúnbí yìí ó dàbí ẹ̀tẹ̀ ní àwùjọ ní àkókò náà.
In those days, it attracted a lot of persecutions.
Àní nígbà náà ọ̀pọ̀lọpọ̀ inúnibíni ló fà lọ́wọ́.
Many of our clothes were burnt.
Ọ̀pọ̀ aṣọ wa ni wọ́n jó.
Some of our parents will send us out.
Ọ̀pọ̀ àwọn òbí wa tì wá síta.
But at that time, we kept on emphasizing it.
Ní àkókò yìí, ṣùgbọ́n síbẹ̀ bó ṣe fi ṣe inúnibíni sí wa náà là ń tẹ̀síwájú láti máa sọ wípé ọ̀rọ̀ Ọlọ́run ni.
That is the word from the Lord. That if you want to get to heaven, you must be born again.
Pé tó bá jẹ́ pé onírú ọ̀run lọ tó bá fẹ́ dé ọ̀run ó wá di dandan gbọ̀n fún ọ pé kó dàtúnbí.
The fire was so much.
Iná yẹn pọ̀ púpọ̀.
The devil raised up persecution.
Èṣù gbé inúnibíni dìde.
There are buses, especially in Lagos, where they will write that there's no preaching in this vehicle.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ̀ akérò pàápàá jùlọ nílùú Èkó ni wọ́n á kọ́ sí pé wo má jẹ́ rí ẹ kó wàásù ìrere kan nínú ọkọ̀ yìí.
As we continue to spread it,
Bá a ṣe ń tẹ̀síwájú láti máa tẹ eléyìí kálẹ̀,
then the devil suddenly changed.
lọ́gán náà ni èṣù yí padà.
He decided to make it common.
Ó wá sọ ọ́ di gbajúgbajà.
He decided to make it cheap.
Ó wá sọ ọ́ di yẹ̀yẹ́.
So that today, every Dick and Harry is born again.
Pé tó bẹ̀ gẹ́lẹ́ ní, àtonírúurú ọ̀pọ̀lọpọ̀ àtọ̀pọ̀lọ́ àtẹ̀yìn rẹ̀ náà dàtúnbí.
Every kind of animal is born again.
Bákan náà la ní onírúurú àwọn ẹranko tí wọ́n dàtúnbí.
Dog is born again.
Ajá gan fúnra rẹ̀ náà ló ń ti dàtúnbí.
Swine is born again.
Ẹlẹ́dẹ̀ gan ó ní kí lẹ́ ń sọ èmi náà dàtúnbí.
Lion that can beat children, beat wife to coma, is born again.
Àní kìnìún gan tó lè lu aya bí ẹni lu aṣọ òfì àtọmọ àti gbogbo wọn papọ̀ òun náà dàtúnbí.
So, and it now becomes so important to visit these words regularly
Ó wá di pàtàkì pé kí a máa wo ọ̀rọ̀ yìí ní òrèkóòrè
so that we know the content of this being born again.
káwa lè bá mọ àwọn àmúyẹ tó wà nínú pé kéèyàn kó dàtúnbí yìí.
It is very, very important in our days.
Ó ṣe pàtàkì púpọ̀ ní àkókò tiwa yìí.
I know the moment I announce the topic,
Mo mọ̀ pé ní kété tí mo sọ àkọlé rẹ̀, ẹ o ti paná.
you switch off because you preach it yourself.
Torí ìwọ gan fúnra rẹ̀ ó máa ń wàásù rẹ̀.
One of the problems we have in Christianity
Ọ̀pọ̀ ọ̀kan lára ìṣòro tá a nínú àwùjọ Kìrìsìtẹ́nì
is that we assume so many things.
ó ní pé a máa ń gbà pé bẹ́ẹ̀ ni ohun gbogbo ṣe rí.
Some of us who are scientists, who are engineers, we know that basically in science you don't assume anything.
Ọ̀pọ̀ wa tó jẹ́ pé onímọ̀ ìjìnlẹ̀ tó jẹ́ pé àmọ́ ojú ẹ̀rọ, a mọ̀ pé nígbà tá a bá sọ nípa ti ọ̀rọ̀ ìjìnlẹ̀ o ò gbọ́dọ̀ sọ pé bẹ́ẹ̀ ló yẹ kó rí.
You must be exact.
O gbọ́dọ̀ jẹ́ ọ̀gangan.
In many other fields in the world, of the world, we know that we must be precise.
Ní ọ̀pọ̀ agbègbè ẹ̀kọ́ mìíràn ní ayé, o mọ̀ dájú pé o gbọ́dọ̀ jẹ́ kó dá ẹ lójú.
When it comes to spiritual matter,
Ṣùgbọ́n nígbà tá a bá sọ nípa ti ẹ̀mí,
we take so many things for granted.
ọ̀pọ̀lọpọ̀ ńlá máa ń sọ wípé ẹ ó yẹ kó rí bẹ́ẹ̀.
My brother, the Lord is talking to you tonight.
Arákùnrin mi, Olúwa ń bẹ́ ẹ sọ̀rọ̀ ní àṣálẹ́ yìí.
I was told of a man of God,
A sọ fún mi nípa ìránṣẹ́ Ọlọ́run kan tí a porúkọ rẹ̀ ní George Whitefield.
George Whitefield, was a contemporary of John Wesley and Charles Wesley
Ó jẹ́ àwọn ojúgbà àwọn Charles Wesley àti àwọn John Wesley ńgbà náà.
in the early Methodist.
Àwọn tó jẹ́ pé àwọn ilé ìjọ elétò ńgbà náà.
Now, when he was preaching in the church in England,
Ìgbà tó wàásù níjọ kan ní England,
is every night his topic is that ye must be born again.
ní àṣàṣà lẹ́tàrákùnrin bá sáà ti dìde ohun tó fẹ́ sọ ni pé ìwọ gbọ́dọ̀ dàtúnbí.
Can you imagine?
Ẹ̀yin náà wò ó.
If I come here tomorrow and I say my topic now is ye must be born again.
Tí n bá wá bí lọ́la, tí n tún wá sọ fún yín pé àkórí ìwàásù mi ni pé ẹ tún gbọ́dọ̀ dàtúnbí o.
Day after, I repeat the same topic.
Lẹ́yìn ọ̀túnla, kí n tún tún sọ bákan náà.
I know.
Mo mọ̀.
Everybody say he has nothing to offer.
Ọ̀pọ̀ á sọ pé "Ah, eléyìí ò ní kankan láti fi fún wa o."
So Whitfield was just hammering that every night.
Arákùnrin Whitfield yìí àṣàṣà lẹ́ ló máa ń sọ.
So the elders of the church gathered together.
Gbogbo àwọn adarí ìjọ wa kóra wọn jọ.
They went to him.
Wọ́n wá tọ̀ ọ́ lọ.
They said, "Now you are embarrassing us.
Wọ́n ní wo o ti ń tàbùkù bá wa.
The same topic every night.
Ọ̀rọ̀ ìkan náà ló ń sọ lọ́sàsálẹ̀.
Are there no other topic in the Bible you can preach about?"
Ṣé kò wá sí àwọn àkòrí mìíràn nínú Bíbélì tó lè sọ̀rọ̀ nípa rẹ̀ ni?
Whitfield told them. He said, "Yes, I will go to other topics.
Arákùnrin Whitfield wá sọ pé, Ó ní bẹ́ẹ̀ ni èmi yóò lọ sí àkòrí mìíràn.
When you are all born again,
Ó ní nígbà tí gbogbo yín bá ti dàtúnbí tán, ẹ ju ọwọ́ yín sókè sí Jésù.
wave your hand to Jesus." So briefly tonight, I just mentioned three points.
Ní kúkúrú lásàálẹ̀ kókó mẹ́ta péré ni màá dárúkọ.
Number one, the must Of being born again.
Kókó àkọ́kọ́, Ìpọn dandan pé kí èèyàn kó dàtúnbí.
It's a must.
Ó jẹ́ dandan.
It's a must.
Ó jẹ́ dandan fún ìwọ àtèmi.
Then number two, How
Èkejì. Báwo
can I be born again?
Báwo gan ni mo ṣe lè dàtún bí?
In a scriptural way.
Ní ọ̀nà tó bá ìwé mímọ́ mu.
Lastly, what are the evidences
Lákòótán, kí wá ní àwọn ẹ̀rí gan pé lóòótọ́ ni mo ti dàtún bí?
of being born again? If truly I'm born again, what are the fruit? What are the evidences? What are the out? I mean, the evidences of being born again.
Ẹ pé tó bá jẹ́ lóòótọ́ lódodo ni mo ti dàtún bí, kí ni àwọn èso tó yẹ kán máa rí lára mi? Kí ni àwọn ẹ̀rí wípé lóòótọ́ o, eléyìí ti dàtún bí?
In the same John we have read, chapter 3.
Ní ìwé Jòhánù kan náà tá a ti kà ní orí ìkẹta.
Look at verse 7.
Ẹ já wo ẹsẹ̀ keje.
Let me read verse 6 and 7 together
Ẹ jẹ́ kí n ka ẹsẹ̀ kẹfà àti keje papọ̀.
and see the words of our Lord Jesus Christ.
Ká sì wá wo ọ̀rọ̀ Jésù Olúwa wa ńbẹ̀.
Why this thing we are talking about is a must.
Ìdí tí ohun tí a ń sọ nípa rẹ̀ fi jẹ́ dandan.
And there's a need to have a proper knowledge of it, whether you are born again or not.
O sì nílò láti ní ìmọ̀ tí ó dára lórí rẹ̀, bóyá o dàtúnbí àbí o ò tí dàtúnbí.
If you are born again, there's a need for you to know about it so that you can see the preciousness of this experience and so that you can keep it.
Tó o bá dàtúnbí, O wá nílò láti mọ̀ ọ́n dáradára kó o lè mọ ẹwà tó wà nínú rẹ̀, kó o bá lè pa á mọ́ bó ti tọ́ àti bó ti yẹ.
Verse 6.
Ẹsẹ̀ kẹfà.
That which is born of the flesh is flesh, and that which is born of the spirit is spirit. Marvel not that I, who is that I? Talk to me, people of God. I said unto thee, ye must be born again.
Èyí tí a bí nípa ti ara, ara ni; èyí tí a sì bí nípa ti ẹ̀mí, ẹ̀mí ni. Kí ẹnu kí ó má ṣe yà ọ́, nítorí mo wí fún ọ pé a kò lè ṣaláì tún yín bí.
What does it mean to be born again?
À ń béèrè béèrè lọ́wọ́ rẹ pé kí ló túmọ̀ sí pé kéèyàn kó dàtúnbí?
You see, this is our physical world.
Ayé tí a wà tí a ti ríra wa yìí.
Jesus is the greatest teacher that has ever lived.
Jésù Kristi ni olùkọ́ni tó ga jùlọ tó jẹ́ pé a lè sọ pé ló ti kọ́ni jù.
When he taught,
Ìgbà tó bá kọ́ni,
he teaches with demonstrations and application of what we can see.
Ẹ á máa kọ́ wa pẹ̀lú àfihàn ohun tó jẹ́ pé a lè rí àti ohun tí a mọ̀.
You know that if you are not ripe enough to give birth to somebody, you will know about the process because somebody gave birth to you.
Ẹ ó mọ̀ wípé tó o bá tí ì tó àkókò láti bí èèyàn jáde, ẹ ó sáà máa mọ̀ pé ó ń bí èèyàn torí pé ẹnìkan ló bí ọ.
That's why he used the example of being born.
Ìdí nìyẹn tó fi lo àpẹẹrẹ pé ká bí ni.
And then he said, a man has to be born the second time.
Ó wá sọ wípé ó wá di dandan fún ènìyàn láti ká pé ká bí lẹ́ẹ̀kejì.
This is our physical world.
Ayé tí a wà tá a ti lè rí àwa lélẹ́yìí.
Before you can find anybody here in the world,
Kó o tó lè rí ẹnìkan ní ayé tí a wà yìí,
he must have been born by somebody.
ó dájú pé ẹnìkan gbúdọ̀ bí i.
He must have been born.
A ti gbúdọ̀ bí i.
And if you see anyone that is born, not born,
Tá a bá wá rí ẹnikẹ́ni tó jẹ́ pé kò sẹ́ni tó bí i, irú ẹni bẹ́ẹ̀ ò lè sí láyé tá a wà yìí.
he cannot be here. I don't know what happens in other planets.
Èmi ò mọ tó ṣẹlẹ̀ ní àwọn àgbálá ayé mìíràn.
But on the planet Earth, God has pronounced it that man must increase by procreation.
Ṣùgbọ́n ní ilé ayé ńbí, Ọlọ́run ti sọ ọ́ jáde wípé a gbúdọ̀ máa bí sí, ká máa rẹ̀ sí nípa ìbí.
And so that's to be here.
Ẹ ìyẹn ni pé a gbúdọ̀ wà ńbí.
The scientists used to talk about UFOs.
Ẹ àwọn onímọ̀ ìjìnlẹ̀ máa ń sọ nípa UFO.
Unidentified flying saucers.
Ìyẹn àwọn kan tí wọ́n pè ní áńgẹ́lì àìrí tí wọ́n ń fò.
I've never seen one.
Èmi ò tí ì fojú mi rí kan.
And if they exist, the reason why they are not abiding is that God has not created the planet Earth for them.
Tó bá sì wà láàyè lóòótọ́, ìdí tí wọ́n fi gbé pẹ̀lú wa, òun ni wípé Ọlọ́run ò ṣẹ̀dá ayé fún àwọn tí a ń sọ yìí.
God has decreed that those who be in this physical world must be born by a union of a man and a woman.
Torí Ọlọ́run ti pa á láṣẹ pé àwọn tó máa wà ní ayé tá a wà yìí, a gbọ́dọ̀ bí wọn sí ayé nípasẹ̀ ìbáṣepọ̀ láàrin ọkùnrin àtobìnrin.
Having that proper knowledge, therefore,
Ẹ nígbà tó ti nímọ̀ ìjìnlẹ̀ eléyìí lọ́kàn rẹ,
here the Lord was talking about the kingdom of God,
níbi Ọlọ́run wa ń sọ nípa ìjọba Ọlọ́run, tí ń ṣe nípa ìjọba tó ṣe tẹ̀mí.
a spiritual kingdom. And he said, before you can enter into that kingdom,
Ó wá sọ wípé ó ní kó o tó lè wọ ní ìjọba tí a ń sọ yìí,
there must be a process of birth.
ìlànà kan tó jọmọ́ ipa ìbí náà tó gbúdọ̀ wà.
Not physical birth, but a spiritual birth.
Kì í ṣe ìbí ti ara báyìí, ṣùgbọ́n ìbí yẹn gbúdọ̀ jẹ́ ìbí ti ẹ̀mí.
As nobody can come to the planet Earth without the physical birth,
Ẹ bó ti jẹ́ pé kò sẹ́ni tó lè wá sílé ayé láìsí pé a bí sáyé, lọ́nà kan náà ni o,
in the same way, nobody can come to the kingdom of God without a spiritual birth.
Kò wá sí ẹnikẹ́ni tó lè wọ ìjọba Ọlọ́run láìsí pé a bí nínú ẹ̀mí.
The idea is that before you become a member of the kingdom of God,
Èròǹgbà náà ni pé kó tó lè jẹ́ ọmọ ìjọba Ọlọ́run,
you must have undergone a process.
Ó wá dájú pé àwọn náà ti gbọ́dọ̀ lọ ìlànà kan kọjá.
Something definite must have happened to you.
Ohun kan gbòógì gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú ayé rẹ.
There must have been an encounter.
Ìbáṣepọ̀ tàbí ìbápàdé kan gbọ́dọ̀ ṣẹlẹ̀.
You can join club.
O lè darapọ̀ mẹ́gbẹ́.
Just go there and register your name.
Wàá kọ́ lọ wàá korúkọ rẹ síbẹ̀.
You can join any union.
O lè darapọ̀ mẹ́gbẹ́ kan.
Then you can even become a citizen of another country.
Ó tẹ̀ lè jẹ́ ọmọ orílẹ̀-èdè ibòmíràn gan.
But to become a member of God's kingdom,
Ṣùgbọ́n kí èèyàn kó jẹ́ ọmọ ìjọba Ọlọ́run, Jésù sọ ní ẹsẹ̀ kẹta yẹn o.
Jesus said it in verse 3. Verily, verily, I say unto thee, except a man be born again, born the second time,
Ó ní lóòótọ́ lóòótọ́ lèmi wí fún ọ, àyàfi tá a bá tún ènìyàn bí tá a bí lẹ́ẹ̀kejì,
he cannot enter into the kingdom of God.
irú ẹni bẹ́ẹ̀ kò lè wọ ìjọba Ọlọ́run.
Look at it from verse 1.
Ẹ jẹ́ wò láti ẹsẹ̀ kínní.
We are told of an example of a man in verse 1.
A sọ wá nípa àpẹẹrẹ nìkan láti ẹsẹ̀ kínní ni.
There was a man of the Pharisees named Nicodemus, a ruler of the Jews.
Ọkùnrin kan sì wà nínú àwọn Farisí tí a ń pè ní Nikodemu.
This man was not a mere man.
Ọkùnrin tá a sọ nípa rẹ̀ kì í ṣèyàn lásán.
The Bible called him a Pharisee.
Ìwé mọ̀ pé ní Farisí.
I was making research about Pharisee.
Láìpẹ́ mo ń ṣe ìwádìí nípa àwọn Farisí yìí.
And I pray for you, you will not be a Pharisee.
Àdúrà mi ni pé wọn ò ní jẹ́ Farisí o.
In the time of Christ, they were the most fanatical, most respected.
Ní àkókò tí Kristi Jésù, àwọn gan ló gba wèrè mẹ́sìn. Àwọn gan ló bọlá fún jùlọ.
If they were going in the marketplace, men and women will be honoring them and bow to them
Tó bá tẹ̀ ń lọ láàrin ọjà, àwọn ènìyàn lọ́kùnrin lóbìnrin wọn máa bọlá fún wọn, sì máa tẹríba fún wọn.
because of the strict religious law they pile upon themselves.
Torí àwọn òfin tó lágbára tó le tí wọ́n kóra wọn jọ papọ̀ fún ayé wọn.
If you touch the cloth of a Pharisee,
Tó bá ṣèèṣì fọwọ́ kan aṣọ Farisí, O ti sọ́dọ̀ ẹlẹ́gàn.
you have defiled him. He was going to off that cloth.
Ó máa lọ láti lọ bọ́ aṣọ yẹn ni.
And then you know what they practice in the Bible.
Ẹ̀yin náà sì mọ tí wọ́n ń gbèsè nínú Bíbélì.
You remember the parable that Jesus told us?
Tẹ́ ẹ̀ bá gbàgbé, rántí òwe tí Jésù sọ nípa rẹ̀ fún wa.
The Pharisee and the publican.
Farisí àti agbowóde.
You see what the Pharisee said?
Ẹ rí ohun tí Farisí sọ.
"I pay my tithe regularly."
Ó ní èmi ṣe ìdá mẹ́wàá mi bó ti tó àti bó ti yẹ.
That means that Pharisees are better than some of us who do not pay tithe.
Ó wá túmọ̀ sí wa gbangba pé Farisí bẹ́ẹ̀ ó sàn ju àwọn tó jẹ́ pé àìsàn ìdá mẹ́wàá.
I pray a number of times every day.
Ó lé mi sí mo yẹ wákàtí mo fi ń gbàdúrà lójoojúmọ́.
I fast.
Bẹ́ẹ̀ ni mo ń gbàwẹ̀.
And the Pharisees spoke about their good works.
Àní Farisí yìí ó sọ nípa iṣẹ́ rere tó máa ń ṣe.
I'm telling you that to tell you that when this man, a Pharisee, he was a serious religious man.
Mo ń sọ léyìí kẹ́ ẹ lè mọ̀ wípé ìgbà tá a pe arákùnrin ní Farisí, ó jẹ́ ẹni tó káràmásìkí mẹ́sìn rẹ̀.
And the Bible says he was a ruler of the Jews.
Ìwé mọ́ sọ wá wípé ó tún jẹ́ adarí àwọn Júù.
If you are not a theologian, you couldn't be a ruler of the Jews.
Tó o bá jẹ́ ẹni tó ti kẹ́kọ̀ọ́ gboyè nípa òfin, o ò lè jẹ́ ọ̀kan lára àwọn adarí.
You must be a doctor of the law.
O gbúdọ̀ jẹ́ dókítà ọ̀rọ̀ náà, òfin náà.
That the law, the book of the law, you must know it, and you are able, you are an authority on it.
Tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé o gbúdọ̀ mọ òfin yìí, tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé wàá ní àṣẹ lórí òfin náà.
To top it all, he was not just a Pharisee.
Láti fìlà dédé. Kì í kàn ṣe Farisí lásán.
He was not just a member of the high court of Israel.
Bẹ́ẹ̀ ni kì í ṣe ọ̀kan lára àwọn ọ̀gá tó jẹ́ pé ó jẹ́ olórí àwọn amòfin nígbà náà nìkan.
Nìkan. He was also a highly placed man.
Ó tún jẹ́ ẹni tó jẹ́ pé ó gbajúgbajà láwùjọ.
He was a senator.
Ó jẹ́ amòfin.
He was an influential person.
Ó jẹ́ ẹni tó gbajúgbajà.
And in those days, it's very rare to see this kind of people in the set of the Pharisees.
Ní ọjọ́ wọn ni, ó máa nira, ó máa jẹ́ ohun tó nira díẹ̀ kó tó lè rí àwọn wọ̀nyí láàrin àwọn Farisí.
The politicians of those days, you see them among the Sadducees.
Torí àwọn olóṣèlú ìgbà náà, àárín àwọn Sadusí náà máa wà.
You are hearing me, wave your hand to the Lord.
Tó bá sì ń gbọ́ mi, ju ọwọ́ rẹ sókè sí Olúwa.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
But the Bible says this man came to Jesus.
Ṣùgbọ́n ìwé mọ́ sọ wípé ó ní ọkùnrin yìí ó tọ̀ Jésù wá.
Let me tell you, everybody will come to Jesus.
Jẹ́ kí n sọ fún ọ. Ó dájú olúkúlùkù náà ni yóò tọ̀ Jésù wá.
Why?
Èé ṣe?
He holds the answer to every man's sorrow.
Torí òun ló di ìdáhùn sí gbogbo làásìgbò àti àjálù tó jẹ́ ènìyàn káàkiri àgbáláyé.
All over the world. They may not serve him, oh, but somebody will need something from Jesus.
Wọ́n lè má sìn o. Ṣùgbọ́n síbẹ̀ ẹnìkan á pàpà sí ní ohun kan tó fẹ́ gbà lọ́wọ́ Jésù.
Some people, because of their religion, they can come secretly, like Nicodemus.
Ẹlòmíì torí ẹ̀sìn wọn, wọ́n lè wá ní kọ̀kọ̀. Gẹ́gẹ́ bí Nikodemu.
He came in the night and he came to Jesus.
Ó wá lóru. Ó sì tọ̀ Jésù wá.
He said, "Master, I know you are a miracle worker.
Ó ní olùkọ́ni, ó rò pé oníṣẹ́ ìyanu ni ọ́.
No man can do this miracle that you are doing except God be with him."
Kò sì sí ẹ tó lè ṣiṣẹ́ ìyanu wọ̀nyí àyàfi tí Olúwa bá wà pẹ̀lú rẹ̀.
That was what the man was looking for.
Ó wá dájú sáká pé àmọ̀tí arákùnrin wá.
I thank God for Jesus.
Mo sì dúpẹ́ lọ́wọ́ fún Jésù.
Just wave your hand to that Jesus tonight. Wave it.
Jọ̀wọ́ ju ọwọ́ rẹ sókè sí Jésù yẹn.
Wave it. Shout hallelujah.
Hallelujah.
Do you know something from there?
Ǹjẹ́ ẹ mọ nǹkan tó wà ńbẹ̀?
Jesus just cut him off.
Jésù wá ké e kúrú.
And Jesus addressed the most important things in a man's life.
Jésù sì wá dojúkọ ohun tó ṣe pàtàkì tó ọmọ ènìyàn nílò gan, ó dojúkọ ní ayé rẹ̀.
You see that Jesus didn't comment on what he said.
Ẹ ó ṣàwárí pé Jésù ò tiẹ̀ sọ pé ó káre òwíire òwíire.
When you look at verse 2 and verse 3, there is no correlation.
Tẹ́ bá wo ẹsẹ̀ kejì àti kẹta, kò wọ́n so papọ̀ mọ́ra wọn.
Jesus just went straight to the most important thing in a man's life.
Jésù kò lọ sí ohun tí ó ṣe pàtàkì nínú ìgbésí ayé ọmọ ènìyàn.
And what I'm talking about tonight is the most important thing.
Ohun tí mo sì ń sọ lásàálẹ̀, ohun tó ṣe pàtàkì ni.
And Jesus said, "Verily, verily, I say unto thee,
Jésù wá sọ pé ó ní lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ.
except a man be born again, he cannot see the kingdom of God."
Àyàfi tí èèyàn bá di àtúnbí, irú ẹni bẹ́ẹ̀ ò lè rí ìjọba Ọlọ́run.
But he was a Pharisee.
Ṣùgbọ́n Farisí mà ní.
Pharisee doesn't confer, being a religious person does not confer salvation on you.
Ẹgbẹ́ èèyàn jẹ́ ẹlẹ́sìn kò túmọ̀ sí pé o ti nígbàlà.
He was in a highly place in the society.
Ó wà ní ipò gíga ní àwùjọ.
That's not enough for salvation.
Ìyẹn ò tó ká lè sọ pé ẹni bẹ́ẹ̀ nígbàlà.
Before I leave that point, I say salvation is a must.
Kí n tó fi kókó yẹn sílẹ̀, mo sọ fún wa, mo ní ìgbàlà tá à ń sọ yìí ò gbọdọ̀ dandan ni.
Being born again is a must.
Kéèyàn kó dàtúnbí, mo ní dandan gbọ̀n ni.
Jesus said, "Ye must be born again."
Torí Jésù sọ wípé o gbúdọ̀ dàtúnbí.
I tell you the following reason why you must be born again.
Màá sọ àwọn ìdí wọ̀nyí fún ọ, ìdí tó gbúdọ̀ dàtúnbí.
I'm rushing through, but you need to know it.
Mo ń sọ kánkànkán, ṣùgbọ́n o gbúdọ̀ mọ̀ wọ́n.
Being born again is important.
Kéèyàn kó dàtúnbí ó ṣe pàtàkì.
It's a must.
Ó pọn dandan.
Number one,
Torí kí ni àkọ́kọ́?
because Jesus commanded it.
Ìdí àkọ́kọ́ ni pé Jésù Olúwa wa ó pa á láṣẹ fún wa.
Jesus commanded it.
Jésù pa á láṣẹ.
We have read it in verse 7.
A ti kà á ní ẹsẹ̀ keje.
He said, "Marvel not that I say unto you,
Ó ní má jẹ́ kí ẹnu kó yà ọ́ pé èmi sọ ọ́ fún ọ
ye must be born again."
pé ó di dandan fún ọ kó o dàtún bí.
It's not avoidable.
Kì í ṣe ohun tó jẹ́ pé o lè yẹra fún.
There is nothing we can use to substitute for it.
Kò sì sí ohun kan mìíràn tá a lè lò láti fi rọ́pò rẹ̀.
It's a matter of must.
Àní dandan gbọ̀n ni.
He made the difference between heaven and earth.
Òun ló mú ìyàtọ̀ wá láàrin ayé yìí àti ọ̀run.
Therefore, it's a must.
Nídìí eléyìí ó dandan ni.
And Jesus commanded it.
Jésù sì pa á láṣẹ fún ìwọ àtèmi.
Shout hallelujah.
Ẹ ká hallelujah.
Number two.
Ìdí kejì.
Being born again
Pé kéèyàn kó dàtúnbí
is the basic qualification
òun náà ni ojúlówó láti wọ ojúlówó ohun tó o nílò láti wọ ìjọba Ọlọ́run.
to enter into the kingdom. We have read verse 3.
A ti ka ẹsẹ̀ kẹta.
Jesus said, "Verily, verily, I say unto you."
Jésù sọ pé ó ní lótìtọ́ lótìtọ́ ni mo sọ ọ́ fún ọ.
Even if Jesus didn't say verily, verily,
Ẹ ká tiẹ̀ ní pé kò sọ pé lótìtọ́ lótìtọ́, ìbá tiẹ̀ ti dára tó.
that would have been good enough. If you have just said, except a man be born again, he cannot enter into the kingdom of God.
Kákòsí ló sọ pé àyàfi téèyàn bá dàtúnbí, irú ẹni bẹ́ẹ̀ ò lè wọ ìjọba Ọlọ́run.
In order to give you double assurance
Ṣùgbọ́n láti fi àrídájú rẹ̀ kalẹ̀ pé ohun tá à ń sọ yìí
that this thing is a qualification.
pé ohun kan sọ tó ń ṣe àmúyẹ nìyẹn.
"Verily, verily, I say unto you,
Pé lótìtọ́ lótìtọ́ ni èmi Jésù sọ ọ́ fún ọ.
except a man be born again,
Pé àyàfi téèyàn bá di àtúnbí,
he cannot enter into the kingdom of God."
irú ẹni bẹ́ẹ̀ ò ní lè wọ ìjọba Ọlọ́run o.
I preach a message in my church.
Mo àwọn bàbá wa wàásù ìwàásù kan ní ìjọsìn wa.
I call it the wise and the foolish.
Wọ́n sọ nípa òmùgọ̀ àtọlọ́gbọ́n.
I said,
Wọ́n máa sọ wípé
who is a foolish man?
Wọ́n béèrè pé ta lòmùgọ̀ ènìyàn?
A foolish man is not somebody who fool himself. I mean, who fool others.
Òmùgọ̀ ènìyàn kì í ṣe ẹni tó jẹ́ pé ó tan àwọn mìíràn.
If somebody fool others, he's not a fool.
Tẹ́nìkan bá tàn ẹ́ jẹ, irú ẹni bẹ́ẹ̀ kì í ṣòmùgọ̀.
He's smart.
À, ó gbọ́n fẹ́fẹ́.
But somebody who fool himself is the greatest fool.
Ṣùgbọ́n ẹni tó tan ara rẹ̀ jẹ, òun gan lolórí òmùgọ̀.
Who is that fool?
Ta lolórí òmùgọ̀ yẹn?
He knows what he has the knowledge of it.
Ohun tó fà á tó fi jẹ́ olórí òmùgọ̀ ni pé ó mọ ìdí rẹ̀.
He know it.
Ó mọ̀ ọ́.
And he know the consequence of not having that thing.
Ó sì mọ àbájáde pé tí ò bá ní ohun kan tí ó ní yìí.
And he presumptuously go ahead.
Ṣùgbọ́n kò kùgbù pé ǹjẹ́ mọ̀ tẹ̀síwájú bẹ́ẹ̀.
That man is a fool.
Ẹni bẹ́ẹ̀ òmùgọ̀ ni.
Most of the minister conferences I've attended many years ago
Ọ̀pọ̀ àwọn ìpàdé ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé mo ti lọ ní àwọn ọjọ́ wọ̀nnì, tí í ṣe ti àwọn àgbékalẹ̀ tá a lè sọ pé ti àgbáyé, mo ṣàwárí,
of international standard, I discover they don't mention the basic.
Wọn ì sọ̀rọ̀ nípa ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
They take for granted that these are ministers of God.
Wọ́n á kàn wó pé àwọn ìránṣẹ́ Ọlọ́run eléyìí.
So they give us big, big topic.
Wọ́n á wá fún aláwọ̀ àkòrí ńláńlá.
Big, big that is, I don't know what to call it.
Mi ò tiẹ̀ mọ tí mo lè pè é.
Not until I had my first Minister conference,
Àyàfi ìgbà tí mo ní ìpàdé àkọ́kọ́ pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run ní ọdún 2001.
2001, And I've learned so much.
Mo dẹ̀ ti kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́.
If you want to build a house, you start from foundation.
Pé tó o bá fẹ́ kọ́ ilé, wàá bẹ̀rẹ̀ láti ìpìlẹ̀ rẹ̀.
So I began with simple, simple things.
Mo wá bẹ̀rẹ̀ pẹ̀lú ohun kéékèèké.
And I finished my message.
Ìgbà mo parí wàásù mi, mo pe àwọn èèyàn wá síwájú.
I made altar call. Actually, a minister conference, I was not expecting altar call.
Tá a bá la ṣèpàdé àwọn ìránṣẹ́ Ọlọ́run, kò yẹ ká máa sọ pé a sọ pé káwọn èèyàn wá síwájú.
I was embarrassed.
Ṣùgbọ́n ẹnu yà mí.
So meaning that there are ministers that are not born again.
Ó wá túmọ̀ sí pé ọ̀pọ̀ àwọn oníṣẹ́ ìyanu tó pera wọn oníṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run ní ò dàtúnbí.
And yet is a qualification
Síbẹ̀ òun kan sì ní àmúyẹ kan tó láti wọ ìjọba Ọlọ́run.
to enter into the kingdom. Number three, being born again
Ìkẹta, pé kéèyàn kó dàtúnbí
is the beginning of your existence before God.
ó ní ìbẹ̀rẹ̀ wà láàyè rẹ níwájú Ọlọ́run.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
What do I mean?
Kí ló tí mo gbìyànjú láti sọ?
Until you are born again, God does not know that you are existing.
Àyàfi tó bá dàtúnbí, Ọlọ́run ò mọ̀ pé o wà láàyè.
It mark the beginning of your existence.
Ó ní ìbẹ̀rẹ̀ ìwà láàyè rẹ.
In Exodus 12, verse 2, God told Moses, "Tell the children of Israel that today will mark the beginning, your beginning with me.
Ní ìwé Ẹ́kísódù orí 12, ẹsẹ̀ 2, Ọlọ́run sọ fún Mósè, sọ fún àwọn ọmọ Ísírẹ́lì wípé èní gan ló máa jẹ́ ìbẹ̀rẹ̀ ìwà láàyè yín.
Because you are going to be redeemed by the blood.
Torí pé a ó fi ẹ̀jẹ̀ rà yín padà.
But when I see the blood, I pass over you."
Pé torí bá ti rí ẹ̀jẹ̀ mi yóò ré yín kọjá.
Let me tell you the truth.
Jẹ́ kí n sọ òtítọ́ fún ọ.
It doesn't matter your activity inside the church.
Kò mà jámọ́ ìṣe rẹ ilé ìjọsìn.
If you are not born again, God doesn't recognize you.
Tó o bá dàtúnbí, Ọlọ́run ò mọ̀ bóyá o wà láàyè.
He's not committed to you.
Kò tiẹ̀ fara rẹ̀ jì fún ọ.
Anything can happen.
Ohunkóhun lè ṣẹlẹ̀ sí ọ.
He's not committed. But those who are born again, He's committed to them.
Ṣùgbọ́n àwọn tó dàtúnbí, Ọlọ́run fi ara rẹ̀ jì fún wọn.
Their years are numbered.
Irun orí rẹ ó níye.
Another person can go for their own life.
Ẹlòmíràn lè gba ikú rẹ kú.
Because God is committed.
Torí kíni? Ọlọ́run fi ara rẹ̀ jì.
Number four.
Ìkẹrin,
It is one thing that cut across all religions, all denominations, and all people.
Ohun tí a ń sọ yìí nìkan náà ló la gbogbo ìjọ àti gbogbo ẹlẹ́sìn tó là á kọjá.
I don't care the name of your church.
Kò kàn mí orúkọ ilé ìjọsìn tó ń jẹ́.
But the basic thing that must be there is that being born again must be the foundation.
Ṣùgbọ́n ohun tó yẹ kó jẹ́ ìpìlẹ̀ ńbẹ̀ náà ni pé àìkọ́ èèyàn kó dàtúnbí.
Whether Pentecostal, evangelical, whatever, any charismatics,
Bóyá ìjọ ìrere, tàbí àwọn ajáde jùlọ kan. Àti àwọn náà tí ń fèdè fọ̀.
Salvation must cut across.
Ìgbàlá gbọ́dọ̀ labẹ̀ kọjá.
Being born again must cut across.
Pé kéèyàn kó dàtúnbí gbọ́dọ̀ gbàbẹ̀ kọjá.
It must cut across individuals.
Bẹ́ẹ̀ ló gbọ́dọ̀ gba ayé olúkúlùkù àwa tá a jọ́mọ ìjọ náà kọjá.
It doesn't matter whether you are a minister, you are a leader, you are a deacon, you are a deaconess, you are a church member, The same qualification.
Bóyá ìránṣẹ́ Ọlọ́run ni ọ́, àbẹ́darí, àbí díákọ́nì, àbí díákọ́nì obìnrin, àbọ́mọ ìjọ. Àní àmúyẹ kan oṣù náà bẹ̀rẹ̀ lọ́wọ́ wa.
Everyone must be born again.
Olúkúlùkù wa ó gbọ́dọ̀ dídán ká dàtúnbí.
And then number five, am I right?
Ìkarùn-ún, tí o bá ń tẹ̀lé mi.
It is one encounter
Ó jẹ́ ìbápàdé kan so
that will change your life forever.
tó máa yí ìgbé ayé rẹ padà títí ayérayé.
Wave your hand.
Ju ọwọ́ rẹ sókè.
Now we are going towards to where we are going.
A ti ń lọ síbi tó yẹ ká lọ gan báyìí.
Do you know what?
Ǹjẹ́ o jẹ́ mọ̀?
The message you heard the day you say you were born again is important.
Ìwàásù tó gbọ́ lọ́jọ́ tó lọ́ọ́ fàyè rẹ fún Kristi ó ṣe pàtàkì.
We can be born again under any message,
A lè dàtúnbí lábẹ́ ọ̀pọ̀lọpọ̀ ìwàásù.
but the effect will last longer in our life.
Ṣùgbọ́n ipa tó máa nínú ayé wa ó máa pọ̀ púpọ̀.
One thing I know, one encounter that will turn your life around,
Ohun kan tí mo mọ̀, ìbápàdé kan tó máa yí ayé rẹ po,
that you put a change, permanent change in your life,
tá mú ìyípadà, ìyípadà báńtálẹ̀ tó máa mú wá sínú ayé rẹ,
is a genuine encounter of the new birth.
Òun náà ni ìbápàdé tó dá lérí ìbí ọ̀tun.
The only answer to sin
Ìdáhùn kan ṣoṣo sí ẹ̀ṣẹ̀
is being born again.
òun náà ni pé kéèyàn kó dàtúnbí.
If you are saved, you'll be free from sin.
Tó bá nígbàlà, wàá bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
If you are not free from sin, then you are not saved.
Tó bá bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, Ó túmọ̀ sí pé ò nígbàlà.
It's one encounter that will change your life
Ó jẹ́ ìbápàdé kan tó gbọ́dọ̀ yí ayé rẹ po, tá a sì yí pátápátá, tó yí ayé rẹ po.
and change it forever. That will transform your life. I've seen criminals being converted.
Mo rí adigunjalè tó jẹ́ pé ó di àtúnbí.
I've seen people that are addicted to drugs.
Mo rí àwọn tó jẹ́ pé wọn ò lè ṣaláì má lo oògùn olóró.
I've seen people who are addicted to womanizing.
Mo ti rí àwọn tó jẹ́ pé obìnrin wọn obìnrin ní èrò wọn.
In the same power of the cross.
Ẹ ò pẹ̀lú agbára àgbélébùú.
Being born again That change their life.
Ẹ pé kéèyàn kó dàtúbí ló yí ayé wọn padà.
And if truly you are born again, your life will change.
Tó bá jẹ́ lóòótọ́ ló dàtúbí, ìgbé ayé rẹ yóò yí padà.
Everything about you will change.
Ohun gbogbo nípa ayé rẹ yóò yí padà.
All this loose life that we see,
Gbogbo ìgbé ayé kòkàn mi tí a rí yìí,
all this scandal that we are hearing,
gbogbo ìbàjẹ́ tí a ń gbọ́ káàkiri yìí,
all this a lot of evil that we are seeing,
gbogbo iṣẹ́ ibi àti ibi tí a ń gbọ́ káàkiri yìí,
and they trace them to church. They trace them to church.
tá a sì rí pé nílé ìjọsìn kan ló ti ń jáde.
You see them in the paper.
Wàá rí wọn níbi tó ti ń kà wọ́n nígbìlẹ̀ ìwé ìròyìn.
The reason is that this basic is not properly dealt with.
Ìdí ni pé ìpìlẹ̀ tí a ń sọ yìí, Wọn ò yanjú rẹ̀ dáradára.
Number six, it is one thing
Ìkẹfà, ó jẹ́ nǹkan
that you cannot do by yourself.
tó jẹ́ pé o ò nípa fún ara rẹ láti ṣe.
Your struggle, your personal effort cannot give you the new birth.
Ìlàkàkà rẹ, ipá tó ń lò kò lè fún ẹ ní ìbí ọ̀tun.
Number seven, one thing that can permanently deliver you from sin is being born again.
Ìkeje, Ohun kan ṣoṣo tó lè gbà ẹ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ pátápátá, òun náà ni pé kó o dàtúnbí.
And then, number next, one thing that will deliver you from Satan
Eléyìí tó tẹ̀lé, ohun kan ṣoṣo tó máa gbà ẹ́ lọ́wọ́ Sátánì, òun náà ni pé kó o dàtúnbí.
is being born again. Wave your hand to me.
Jọ̀wọ́ rẹ sókè sí mi.
By God's grace, God answered my prayers.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, Ọlọ́run dáhùn àdúrà mi.
Even in this meeting tonight, as few as we are, God answer my prayers.
Níbi ìpàdé kan lásàálẹ̀ yìí, bá a ṣe kéré mọ́ yìí, Ọlọ́run á tún dáhùn àdúrà mi.
When we have a crusade like this, I'm expecting you bring blinds, you bring cripple, you bring people.
Ìgbà tá a bá ní ìpàdé ìta gbangba bí eléyìí, mo ń retí pé kẹ́ ẹ kó afọ́jú wá, kẹ́ ẹ káwọn arọ wá, kẹ́ ẹ kó àwọn tí ó níṣòro wá.
I remember those days.
Mo rántí ní ọjọ́ wọn ni
Pentecostalism is dying.
Pé àjọ oníhìnrere ti ń kú lọ.
You see, sorry for our daddy that is seated.
Ẹ má bínú bàbá wa o.
I talk a lot nowadays because of my constituency.
Mo máa ń sọ̀rọ̀ púpọ̀ ní àkókò tá a wà yìí torí bí o tí mo jẹ sínú.
I remember a few years ago when we started in this country, our fathers, they started with raw power
Nígbà ọdún mélòó kan mo rántí nígbà tá a bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè yìí, àwọn bàbá wa, wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú agbára ògidì káàkiri ìlú yìí.
all across this country. In those days, who knows Pentecostal people?
Ní ọjọ́ wọn ìdá ló mọ àwọn oníhìnrere.
Who are almost non-existent.
Ó dàbí pé wọn ò tí ì sí láyé ńgbà yẹn.
But within the space of 30 years, we become a force to be reckoned with in this country.
Ṣùgbọ́n láàrin 30 ọdún, àwa di ipá kan tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ dámọ̀ lórílẹ̀‐èdè yìí.
But I begin to see the spiritual power going down.
Ṣùgbọ́n bàbá rẹ̀ sí rí agbára yìí tó lọlẹ̀, tí mo sì kígbe sí Ọlọ́run
And I'm crying to God that this one will not happen in my lifetime.
pé eléyìí ò ní ṣẹlẹ̀ lákòókò tẹ́ bá sì wà láyé.
Give me a powerful amen. Let me hear you.
Ẹ ṣàmín tó dára kí n gbọ́ yín.
Today, everybody needs deliverance.
Lẹ́ni bẹ́ẹ̀ ọwọ́ ẹlẹ́jọ́ olúkúlùkù ènìyàn ló nílò ìdáǹdè.
When you are not free from sin, you can't be free from Satan.
Ohun tó fara nígbà ìgbà tó ò tí ì bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, o ò lè sálẹ̀ bọ́ lọ́wọ́ Sátánì.
That is the fact.
Òtítọ́ nìyẹn.
You are not free from sin, you can't be free from Satan.
Tó o bá ti bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, o ò lè bọ́ lọ́wọ́ èṣù.
Some people, instead of them to seek salvation,
Ọ̀pọ̀ eléyìí tó fi yẹ kó wá ìgbàlà, wọ́n á máa wádùúrà iná.
they'll be seeking fire prayer. And when the fire is too much, the devil will run a bit.
Ìgbà tí iná bá pọ̀ díẹ̀, èṣù á sá fún ọ fẹ́rẹ́fẹ́.
After you stop your, it come again.
Lẹ́yìn ìgbà tí iná bá tún lọlẹ̀, á tún padà wá.
But as God is wrought miracle in your life tonight,
Ṣùgbọ́n bí Ọlọ́run yóò ṣe máa ṣe iṣẹ́ ìyanu láyé rẹ lásàlẹ̀ yìí, èṣù á fi ọ́ sílẹ̀ lórúkọ Jésù.
the devil will leave you alone in Jesus' name. How can I be born again?
Báwo gan ni mo ṣe lè dàtúnbí?
Number one,
Àkọ́kọ́,
there is a need for you to acknowledge your sins and acknowledge the need for a savior.
Ìdí àkọ́kọ́ ni pé o gbọ́dọ̀ mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí, kó o gbà pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́, kó o tún wá dá ẹni tó lè gbà ẹ́ là, kó o dá a mọ̀ pé ẹni o ló lè gbà mí là.
That is very, very important.
Eléyìí ṣe pàtàkì púpọ̀.
I say you must acknowledge your sin.
Mo ní kó o gbọ́dọ̀ gbà pé ẹlẹ́ṣẹ̀ pọ́nbélé ni ọ́.
In the course of this crusade, we talk much about that because our time is gone.
Bá a máa ṣe máa tẹ̀síwájú nínú ètò yìí, a ó máa sọ̀rọ̀ púpọ̀ torí àkókò wa ti lọ.
And I will tell you why so many Christians are not forgiven their sins.
Màá sì wá sọ ìdí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì táwọn fi dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì í.
Because of arrogance.
Torí ìgbéraga náà sì ni.
People are not ready to acknowledge their sin.
Àwọn èèyàn gbà pé ẹlẹ́ṣẹ̀ ni wọ́n.
They are committing sin.
Wọ́n ń dẹ́ṣẹ̀ o.
They are doing evil.
Wọ́n ń ṣiṣẹ́ ibi o.
They are perpetrating fraud.
Wọ́n sì ń gbà, wọ́n ń gba rìbá, wọ́n ń ṣe tí ò dára.
Even in church.
Àní ilé ìjọsìn gan.
And then you preach salvation, they will be looking at you.
Tó bá sì wá wàásù ìgbàlà, wọn agbọ́nra nù, wọ́n máa wò ọ́.
They are picking They said they are usher and they are picking the offering and pocket it.
Aṣọ́nà náà pera wọn, wọ́n sì ń jí owó tó ń gbà lọ́wọ́ àwọn èèyàn, wọn kó sápò.
They are not free from masturbation.
Àwọn bẹ́ẹ̀ wọn bọ́lọ́pọ̀ kọ́ máa fi kọ́wọ́ ṣeré.
They are committing immorality and fornication.
Wọ́n sì ń ṣàgbèrè, wọ́n ṣẹ̀ṣẹ̀ kúṣe o.
In the choir, they have boyfriend and girlfriend there.
Ẹ láàrin akọrin, wọn ní ọ̀rẹ́ abánidẹ́sẹ̀ ọkùnrin àtobìnrin.
So when you are talking about being born again, that you need to acknowledge your sin, they will not even pray.
Ẹ̀gbà tá a bá tẹ̀ ń sọ̀rọ̀ pé ẹ kò dàtú wípé o nílò láti gba ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ rẹ, wọn ò tẹ̀ nígbàdúrà.
God is angry with the church, so they will not even pray.
Ẹ ọ̀pọ̀ nílé ìjọsìn wọn ò tẹ̀ nígbàdúrà.
They'll be looking at you.
Wọ́n á máa wọ̀ ọ́.
Before God will have mercy,
Kí Ọlọ́run kó tó lè ṣàánú fún ọ,
you must acknowledge your sin
o gbúdọ̀ kọ́ gbà pé ẹlẹ́ṣẹ̀ pọ́nbélé ni ọ́.
and say, "Lord, I know I've sinned."
Tó a fi sọ fún Ọlọ́run pé, Olúwa, wo, mo mọ̀ pé mo ti dẹ́ṣẹ̀.
Anyone who wants to acknowledge
Ẹnikẹ́ni tó bá fẹ́ gba ẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ́ṣẹ̀ rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ò gbúdọ̀ máa ṣàríwísí.
does not give excuse. Say, "Lord, I didn't want to do it.
Ẹ pé sórí Olúwa, kì í ṣe pé mo fẹ́ ṣe o.
It's because they pushed me to do it."
Ẹ ohun tó fa ni pé ṣe ló tì mí sí i.
You are not ready for God.
Irú ẹni bẹ́ẹ̀ ò ṣetán fún Ọlọ́run.
You say, "Lord, it's my weakness."
Ẹ wo, àìlera mi mà ní, Olúwa.
It's not your weakness.
Rárá, kì í ṣe àìlera rẹ.
You sinned.
O mọ̀ọ́mọ̀ dẹ́ṣẹ̀ yẹn ni.
Don't say it's my wife that caused it.
Má sọ pé aya mi ló tì mí sí i.
No, you sinned.
Ẹ o mọ̀ọ́mọ̀ dẹ́ṣẹ̀ ni.
You acknowledge your sin.
Wàá gbà pé ẹ̀ṣẹ̀ lélẹ̀ tí mo dá yìí.
Let me surprise you again.
Jẹ́ kí n tún yà lẹ́nu lẹ́ẹ̀kan sí i.
I've said when I was starting that I'm sure this is Believers Conference.
Mo ti sọ ńgbà mo bẹ̀rẹ̀. Ó dá mi lójú pé ìpàdé àwọn ọmọ Ọlọ́run lélẹ́yìí.
But tonight you are after this the program tonight, you will run out like a madman
Lẹ́yìn ètò ìlàsàlẹ̀ yìí, wàá jáde bí ẹni tó ń sínwín lọ́la
tomorrow to drag people to this place.
láti kó àwọn èèyàn wá sí ìpàdé yìí.
Say amen. Let me tell you through.
Jẹ́ kí n sọ òtítọ́ fún ọ.
Because as we preach salvation,
Torí pé bá a ṣe ń wàásù ìgbàlà,
which is number two that I will still mention, which is about repentance.
eléyìí ti ṣe kókó kejì tí mo ń dárúkọ, tó dá lérí ìrònúpìwàdà.
We don't make a consecration. We don't see it as sin.
Ẹ àwa ò rí pé kéèyàn kó má fara rẹ̀ jì, a ò rí pẹ́ṣẹ̀ ni.
So in the church, you now find people say they are born again.
Nílé ìjọsìn báyìí,
There is no fruit of salvation in their lives.
Ẹ a rí ọ̀pọ̀lọpọ̀ tó kọ́wọ́ sókè pé a ti dàtúnbí, ṣùgbọ́n ò réso ìgbàlà yẹn nínú ayé wọn.
It's a late comer. Is late coming not a sin?
Apẹ́lẹ́ yìí ni o.
You are a sinner.
Ẹ ṣé apẹ́lẹ́ yìí, ṣé kìí ṣe ẹlẹ́ṣẹ̀? Ẹlẹ́ṣẹ̀ ni ọ́.
You never attend what they call it on Sunday morning.
Ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi.
Sunday school.
Kò fìgbà kan wá sílé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. Ṣé kìí ṣẹ̀ṣẹ̀?
If Jesus meet you in that, will he take you to heaven?
Tí Jésù bá bẹ nípò yẹn, sọ máa gbé ẹ lọ sọ́run?
Lukewarmness, is it not a sin?
Ìlọ́wọ́wọ́, ṣé kìí ṣẹ̀ṣẹ̀?
Now you have been attending that church for years. In your presence, those who join the church, they are becoming workers and you are becoming useless.
Ìwọ ní ó pẹ́ tó ti lọ ilé ìjọsìn yẹn, àwọn tó bẹ́ẹ̀ ń bẹ̀ gan wọ́n ti di òṣìṣẹ́, ìwọ sì ní o òjẹ́lẹ̀ ìwúlò.
You just hear messages and carry your Bible and go away.
Tiẹ̀ ni pé ṣàdúrà sàmì kò síjà ṣọ́ọ̀ṣì wá kẹ́ gbogbo mẹ́lẹ̀ wá lọlé.
You need to acknowledge that sin
O nílò láti gba ìyẹn gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀.
in your presence.
Lójú rẹ, ìjọ yẹn ń kú mọ́ ẹ lọ́wọ́.
The church is dying and they are calling you deacon.
Wọ́n sì pè ẹ́ ní díákónì.
Which kind of deacon are you?
Irú díákónì wo ni ọ́?
You need to acknowledge that sin.
O nílò láti gbà pẹ́ṣẹ̀ nìyẹn.
You give your strength to your business more than Jesus' business.
O fara
And you still want to see that Jesus when he come back.
O fara rẹ, o fi jòkó sílẹ̀ ilé òkòwò rẹ, o káràmásìkí rẹ, ṣùgbọ́n o kọ̀tọ̀ Ọlọ́run sílẹ̀, o sì fẹ́ rí Jésù tó nílé ìjọsìn yẹn.
You don't play with your business.
O ìfọkòwò rẹ ṣeré.
You are building, you have a building project.
O nílé ilé tó ń kọ́ lọ́wọ́.
You go there three times to supervise.
Ẹ̀ẹ̀mẹ́ta ló máa lọ bẹ̀ lójúmọ́ láti lọ yẹ̀ wò.
What concern you about church?
Kí ló kẹ́ ẹ pẹ̀lú ìjọ?
Workers meeting you don't attend.
Ìpàdé àwọn òṣìṣẹ́, kí ló kẹ́ ẹ?
My friend, you need to be born again.
Ọ̀rẹ́ mi, o nílò láti dàtúnbí.
Start afresh.
Bẹ̀rẹ̀ lákọ̀tún.
So you acknowledge.
Wàá gbà pẹ́lẹ́ṣẹ̀ ni ọ́.
But today there's arrogance in our midst, especially we Pentecostals.
Ṣùgbọ́n lẹ́ni bẹ́ẹ̀ kí la rí láàrin wa? Ìgbéraga, pàápàá jùlọ láwa oníjẹ̀ rere.
Arrogant to hell. And so
Nídìí eléyìí,
you must admit.
O gbúdọ̀ gbà.
I don't mind stopping on that number.
Mo tẹ̀lé dúró níbi tí mo ti bẹ̀rẹ̀ yẹn.
You must admit your sin.
Ó di dandan kó o gbà o pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́.
You are married.
O ti láya lọ́kọ.
I know you're a deacon.
Mo mọ̀ pé díákónì ni ọ́.
Your wife is a deaconess.
Ìyàwó rẹ̀ gan díákónì obìnrin ni.
The pastor has to settle quarrel and settle quarrel. The woman said, "I cannot agree." You are not saved. Salvation will solve family problems.
Ṣùgbọ́n síbẹ̀, olùṣọ́àgùntàn parí ìjà fún wa àti díákónì ọkọ rẹ̀ àtaya rẹ̀ ni lójoojúmọ́.
That's the way we are taught.
Ẹgbẹ́ obìnrin ẹ ló fà á, kì í ṣèmi ló fẹ́ ṣe, mo fẹ́ gba lójú, ó kàn ṣe mistake ni. Rárá, tí o bá ní gbàlà tó yanranjú.
For 6 months, they are still on the matter.
Ẹ lórí oṣù 6 wọ́n sì wà lórí ẹ̀.
Go back to the cross.
Padà lọ sẹ́sẹ̀ àgbélébùú.
If Jesus should come, admit.
Gbà pẹ́lẹ́ṣẹ̀ ni ọ́.
Admit it.
Gbà pẹ́lẹ́ṣẹ̀ ni ọ́.
Number two, confess and repent.
Èkejì, jẹ́wọ́ rẹ̀
You see, I'm pairing them together. Confess and repent.
Mo kó méjèèjì papọ̀, jẹ́wọ́ kó o sì ronúpìwàdà.
Wave your hand.
Ju ọwọ́ rẹ sókè sí mi.
Anytime I say that, I want to show that you are with me. Are you with me there? Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Don't worry, I will soon round up.
Mi ò ní pẹ́ parí.
We don't have problem with confession of sin in this part of the world.
A ò níṣòro pé ká máa jẹ́wọ́ ní ìhà tí a wà yìí.
We don't have problem.
A ò níṣòro pẹ̀lú rẹ̀ rárá.
A typical black man.
Ènìyàn tó jẹ́ aláwọ̀ dúdú.
Before you say if you want to receive Jesus,
Kó o tó sọ pé ó fẹ́ gba Jésù, ọwọ́ ẹ̀ ti dókè.
For two times I've been involved in Reinhard Bonnke crusade.
Fún bí ìgbà méjìlá àwọn bàbá wa ti wà nínú ara wọn tó jẹ́ pé ìgbìmọ̀ níbẹ̀.
Thank God for the man of God.
A dúpẹ́ Ọlọ́run fún ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
They come with a pure heart.
Á wá pẹ̀lú ọkàn funfun.
They come with a sincere heart.
Wọ́n á sì wá pẹ̀lú ọkàn rere, wọ́n wàásù ọ̀rọ̀ náà.
They preach the message. And they ask people, I come and see hand.
Wọ́n á sì béèrè báwọn èèyàn. Wọ́n wá wọ ọwọ́ lókè.
Everybody.
Gbogbo wọn á gbọ́wọ́ sókè.
In fact, before they left the place of the meeting, they have forgotten whether they raise up hand or not.
Kán tiẹ̀ tó kúrò ní pápá Kán tó kúrò ní pápá ìsọjí yẹn gan láti gbàgbé wọn gbọ́wọ́ sókè àbí wọn gbọ́wọ́ sókè.
That is an African man.
Ẹ aláwọ̀ dúdú nìyẹn.
But a typical white man is not like that.
Ṣùgbọ́n òyìnbó aláwọ̀ funfun kò rí bẹ́ẹ̀ o.
You can make altar calls.
Ó lè pa àwọn èèyàn wá síwájú.
You may not see two people.
Ó ṣeéṣe kó má tiẹ̀ rí èèyàn méjì ńbẹ̀.
Why? Because we are not sincere.
Torí ohun tó fa ni pé a ò jólóòótọ́ sí ara wa.
What am I saying?
Kí ló tí mo gbìyànjú láti sọ?
We don't have problem with confession.
A ò níṣòro pẹ̀lú ìjẹ́wọ́.
The where we have problem is repentance.
Ibi tá a ti níṣòro gan náà ni ìrònúpìwàdà.
No time to be sharing scripture.
Kò sí àkókò wọn láti máa wo ẹsẹ̀ Bíbélì.
But I love one.
Ṣùgbọ́n mo fẹ́ràn ìkan.
Acts chapter 3, verse 19.
Ìṣe Àpọ́sítélì orí 3 ẹsẹ̀ 19.
He said, "Repent ye therefore and be converted."
Ó ní ẹ ronúpìwàdà nísìnyí kí ẹ sì tún yí padà.
That's Acts chapter 3, verse 19.
Ìyẹn Ìṣe Àpọ́sítélì orí 3 ẹsẹ̀.
"Repent ye therefore and be converted,
Ó ní ẹ ronúpìwàdà nísìnyí kí ẹ sì tún yí padà,
that your sin may be blotted out."
kí a bá lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́.
In other words, if you are not repenting, there is no blotting away of your sin.
Ní èdè mìíràn, ó wá túmọ̀ sí pé tó o bá ti ronúpìwàdà, a ò lè pa ẹ̀ṣẹ̀ rẹ rẹ́.
Hello? Are you hearing me?
Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ ń gbọ́ wa?
I see, are you hearing me?
Ṣé ń gbọ́?
No repentance, no forgiveness.
Ẹ kò sí ronúpìwàdà, a ò ní dáríjì ọ náà ni.
They don't tell us like that today.
Wọ́n ń sọ yẹn fún wa lẹ́nìí.
Even fornicators.
Àwọn alágbèrè gan.
Don't worry about your fornication.
Wọ́n gbàgbé àgbèrè rẹ.
Just receive Jesus.
Ìwọ sá gba Jésù.
That's an error.
Ẹ irọ́ ẹ ẹ ẹ̀kọ́ òdì ni.
Jesus preached repentance.
Jésù fúnra rẹ̀ ó wàásù ìrònúpìwàdà.
"Repent or ye shall all likewise perish."
Ó ní ẹ ronúpìwàdà tàbí kí ẹ̀yin kí ó ṣègbé bí àwọn wọ̀nyí ni.
Jesus preached repentance.
Jésù wàásù ìrònúpìwàdà.
On the day of Pentecost, after Peter preached, the people were cut in the heart.
Ní ọjọ́ tí Pentikọ́sì, lẹ́yìn ìgbà tí Pétérù wàásù, àní ọkàn àwọn wọ̀nyí gbọgbẹ́.
They said, "Men and brethren, what shall we do?"
Wọ́n ní ará, kí ni ohun tí àwa yóò ṣe?
The first thing Peter said, In verse 38, he said, verse 38, he said, "Repent."
Ohun àkọ́kọ́ tó tẹnu jẹ́ Pétérù jáde ní ẹsẹ̀ kẹtàdínní 38, ó ní ronúpìwàdà.
Every one of you.
Olúkúlùkù yín.
That's what he said.
Ohun tó sọ nìyẹn.
So, if you want to be born again, there's a need for you to repent.
Tó bá fẹ́ dàtúnbí, o wá nílò láti jẹ́wọ́ o kó o sì ronúpìwàdà.
You turn away from your sin.
Kó o yí padà kúrò ní àwọn ẹ̀ṣẹ̀ rẹ.
What are sins?
Kí ni àwọn ẹ̀ṣẹ̀ náà?
Violation of the word of God.
Ẹ kéèyàn máa tàpá sí ọ̀rọ̀ Ọlọ́run.
And as you are doing that tonight,
Bó o ṣe é ṣe lé ní àṣálẹ̀ yìí, Olúwa yóò dáríjì ọ́.
the Lord will forgive you. Give me a good amen. And then you believe
Wàá sì gbàgbọ́
in the atoning blood of Jesus
nínú ẹ̀jẹ̀ ìràpadà Jésù Kristi eléyìí tí a ta sílẹ̀ fún wa.
that was shed for us. That blood can cover your sin.
Pé ẹ̀jẹ̀ yìí kó bàa lè bo ẹ̀ṣẹ̀ rẹ mọ́lẹ̀.
Before we pray, what is the evidences?
Ká tó gbàdúrà, kí wá ní àwọn ẹ̀rí?
Number one, if you are born again, the Spirit of God will witness with your spirit
Ẹ̀rí àkọ́kọ́, tó bá dàtúnbí, ẹ̀mí Ọlọ́run gan yóò máa jẹ́rìí pẹ̀lú ẹ̀mí rẹ pé ọmọ ti dàtúnbí ọmọ.
that you are born again. The Spirit of God will witness with your spirit that you are a child of God.
Ẹ̀mí Ọlọ́run fúnra rẹ̀ òun ló máa jẹ́rìí pẹ̀lú ẹ̀mí rẹ pé ọmọ Ọlọ́run ni ìwọ ń ṣe.
If somebody asks you, "Are you born again?"
Tí ẹnìkan bá béèrè lọ́wọ́ rẹ, ẹ ṣé o ti dàtúnbí?
But because you are skeleton,
Ẹ torí pé o ní kọ́nu kọ́họ kan.
I say, well, you are not born again.
Ẹ á ní ẹ. Ohun tó túmọ̀ sí ni pé o ti dàtúnbí.
Number two,
Èkejì,
there will be genuine conversion.
òun náà ni pé ìyípadà ọ̀tun yóò wà.
Genuine conversion.
Ìyípadà ọ̀tun.
We see what is happening today.
Àwa náà rí ohun tó ń ṣẹlẹ̀ lákòókò wa yìí.
When I gave my life to Jesus, I was in my 20s.
Ìgbà tí mo fayé mi fún Jésù, Ẹ bí àwọn bàbá láwọn ti ń débi ọmọ 20 ọdún lé nígbà náà.
I'm presently in my 60s now.
Wọ́n ní báyìí wọ́n ti lé ní ọmọ 60 ọdún.
So I've been a Christian for a long time.
Wọ́n dẹ̀ ti di Kìrìsìtẹ́nì fún ọ̀pọ̀lọpọ̀ ọdún.
By July this year,
Ní bí oṣù kejì ọdún yìí, wọ́n á pé 40 ọdún ní Olúwa.
I'll be 40 in the Lord. And I'll be active in preaching.
Wọ́n dẹ̀ ti jẹ́ ní tó jẹ́ pé ó sápọn nínú ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run.
From the campus to outside to I've been preaching.
Láti ilé ẹ̀kọ́ gíga lọ káàkiri.
Over the years. So I have seen a lot.
Wọ́n sì ti rí ọ̀pọ̀lọpọ̀.
And I've seen that only God will deliver us.
Mo sì wá rí pé Ọlọ́run nìkan ló lè gbà wá o.
But how do you know somebody is born again?
Ṣùgbọ́n báwo gan la ṣe mẹ́ni tó dàtúnbí?
If any man be in Christ,
Bí ẹnikẹ́ni bá bẹ nínú Kristi Jésù, ìwé mímọ́ sọ pé irú ẹni bẹ́ẹ̀ yóò jẹ́ ẹ̀dá tuntun.
the Bible says he will be a new creature. All things will pass away.
Àwọn ohun àtijọ́ yóò kọjá lọ.
People come to night vigil.
Àwọn èèyàn wá sí ìṣọ́ òru.
They talk and backbite and backbite until 12 midnight.
Ẹ wọ́n á sọ̀rọ̀ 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 ọmọ ẹnìkejì lẹ́yìn títí dago 12 òru.
Destroy people, scatter home.
Wọ́n á bà tèèyàn jẹ́ lẹ́yìn, wọ́n á sì túlé ká.
By 12 midnight, they want to pray.
Ẹ bá dago 12, wọ́n fẹ́ gbàdúrà.
No wonder those prayers are not being answered.
Alábàjọ tí àwọn àdúrà bẹ́ẹ̀ ṣe nítẹ́wọ́gbà.
A lot of evil, a lot of sin, a lot of lying, fraud.
Ọ̀pọ̀ ibi, ọ̀pọ̀ ẹ̀ṣẹ̀, ọ̀pọ̀ irọ́, ọ̀pọ̀ ìrẹ́nijẹ ní ọjọ́ wọn ni.
In those days, from a company they will send to church.
Ẹ láti ilé iṣẹ́ wọn sọ pé ẹ já lọ ilé ìjọsìn.
They will send to church.
Ẹ wọ́n á rán iṣẹ́ lọ ilé ìjọsìn.
Can you give us your member to be our staff?
Pé bóyá ẹ lè fún yín fún wa lé àwọn ọmọ ìjọ yín kó jẹ́ ọmọ iṣẹ́ wa.
That was then.
Ìyẹn ń gbà náà.
Today now, the other religions are even better than some of us sometimes.
Lẹ́nìí, ẹ̀sìn kejì kan fẹ́ẹ́ lè sàn ju ọ̀pọ̀lọpọ̀ wa ńgbà mìíràn.
Even in politics.
Nínú òṣèlú gan.
I was telling somebody.
Mo ń sọ fún ẹnìkan.
They said no. The coming election.
Wọ́n ní Òṣèlú tó bọ̀.
This is what we are going to do.
Ohun tó máa ṣẹlẹ̀ lẹ́yìí.
We are not going to do this. I said, okay.
Àṣẹ ti bí mo ló dà.
Come and show me a substitute.
Ẹ mo ní kẹ́ ẹ wá fi ohun tó fẹ́ fi rọ́pò fún mi, ẹ wá fún mi.
Who is the person that the church has prepared?
Ẹ ta lẹni náà tíjọ tiẹ̀ ń pèsè sílẹ̀?
Those who said they were representing us in the last regime.
Gbogbo àwọn tó sọ pé wọ́n jẹ́ aṣojú wa ní eléyìí tó kọjá.
Represent the church.
Tí wọ́n ṣojú ìjọ.
Are we not ashamed of them?
Ṣé ojú ò tiẹ̀ tì wá pẹ̀lú ohun tó ṣe?
May God deliver us.
Ọlọ́run yóò gbà wá.
Because the church has lost the message of repentance.
Torí ìjọ ti pàdánù ìwàásù ìrònúpìwàdà ni.
It's a message for the world.
Ó jẹ́ ìwàásù tó wà fún ayé.
That people should repent.
Àwọn èèyàn sì gbọ́dọ̀ ronúpìwàdà.
So, if you are born again, there will be conversion.
Nídìí eléyìí, tó bá dàtúnbí, ìyípadà yóò wà.
Conversion will affect every aspect of your life.
Ìyípadà.
It will affect your worship. It will affect your consecration. It will affect what you are doing for God. It will affect for your business. It will affect your business. It will affect your family. It will affect everything.
Ìyípadà tí a ń sọ yìí á nípa lórí ohun gbogbo. Bó ṣe máa nípa lórí iṣẹ́ rẹ, lá nípa lórí ẹbí rẹ, bẹ́ẹ̀ lá nípa lórí ìfaraẹnijìn fún iṣẹ́ Ọlọ́run nílé ìjọsìn rẹ.
Number three, there will be hunger.
Ìkẹta, Ìpèbí yóò wà.
Spiritual hunger.
Ìyẹn ìpèbí ẹ̀mí.
This is one sign that is so important.
Àmì kan gan lélẹ̀ tó ṣe pàtàkì púpọ̀.
The kind of children we have today, you won't see them in Bible study.
Irú àwọn ọmọ tá a ní lẹ́nìí, O ò ní rí wọn lẹ́kọ̀ọ́ Bíbélì.
You have no time.
Kí nọ́mbà wá ṣe?
Where do you see them?
Ibo ló ti máa rí wọn?
Where they watch football.
Ibi tó ti ń gbọ́ bọ́ọ̀lù.
I'm not saying it's a sin to watch football.
Èmi ò sọ pẹ̀sẹ̀ ní pé kéèyàn lọ wo bọ́ọ̀lù o.
I do.
Èmi náà máa ń wò.
But that's the interest they have.
Ṣùgbọ́n eléyìí tí wọ́n nífẹ̀ẹ́ sí nìyẹn.
Shout hallelujah.
Ẹ ká hallelujah.
But the Bible says, as newborn babe,
Ìwé mímọ́ sọ wípé, ó ní gẹ́gẹ́ bí ọmọ ọwọ́ tuntun,
desire the sincere milk of the word.
máa fẹ́ wàrà àti ẹ̀mí náà ti ọ̀rọ̀ náà.
The first sign that a new baby is born,
Ẹ ní kẹ́tọ́ bá ti bí ọmọ tuntun jòjòló, àmì àkọ́kọ́, Àmì àkọ́kọ́ ni pé ebi yóò máa pa, yóò máa kígbe fébi.
the first sign, he will be crying for food. He will be crying for breast.
A máa sọ pé òun fẹ́ mọmú.
But today, when sermon is too long, what do we do?
Ṣùgbọ́n lẹ́nìí, Tí wàásù bá ti gùn jù, kí ló máa ń ṣe?
Is somebody hearing me?
Ṣé ẹnìkan gbọ́ mi?
In my church, 1 hour, I'm just warming up.
Ẹ nílé ìjọsìn wa, ẹ wákàtí kan wọ́n sẹ̀ fara lọ́sẹ̀ fún wa.
But when we go out like this, we try to compromise.
Ṣùgbọ́n tá a bá ti lọ bí ilé àwa náà wá gbọ̀jẹ̀gẹ́.
The system is sick. The church is sick.
Ìjọ máa ń ṣàìsàn.
Paul was preaching.
Pọ́ọ̀lù wàásù.
He started in the evening.
Ó bẹ̀rẹ̀ ní àṣálẹ́.
He preached to the midnight.
Ó sì wàásù dọ̀ Bí wákàtí 6 ló fi wàásù.
About 6 hours. Somebody fell.
Ẹnìkan wá ṣubú.
He came down.
Ó sọ̀kalẹ̀.
He raised him up.
Ó tún jí dìde.
He went back.
Ó tún padà.
He started from where he stopped.
Ó tún bẹ̀rẹ̀ níbi tó gbé dẹnu dúró.
The Bible says he preached in the morning.
Ìwé mímọ́ sọ pé ó wàásù di òwúrọ̀.
12 hours.
Wákàtí 12.
And you want to tell me those people will not be original Christians?
Ẹ wá fẹ́ sọ pé àwọn èèyàn ò ní jẹ́ Kìrìsìtẹ́nì lójúlówó.
Lastly, there will be peace and joy of salvation.
Lákòótán, àlàáfíà àti ayọ̀ ìgbàlà yóò wà lọ́kàn rẹ.
Today, When he has lost his job, he will lose his salvation.
Lẹ́nìí, Ìgbà tó bá ti pàdánù iṣẹ́ rẹ̀, Ẹ̀ á tún pàdánù ìgbàlà náà bákan náà.
If he has lost something,
Tó bá ti pàdánù nǹkan, Ẹ bóyá ẹnìkan kú.
somebody died. The joy I'm talking about is not the one that persecution can touch.
Ayọ̀ tí èmi ń sọ yìí kì í ṣe ayọ̀ tó jẹ́ pé inúnibíni lè mú kúrò.
Tonight,
Ní àṣálẹ́ yìí,
we want to pray.
A fẹ́ gbàdúrà.
But listen,
Ṣùgbọ́n jọ̀ọ́ tẹ́tí sí mi.
It's better we do it inside.
Ó tilẹ̀ dára ká ṣe é nínú.
Because tomorrow, I know you go up there if you are born again.
Torí lọ́la, mo mọ̀ pé wàá jáde lọ ńbẹ̀. Tó bá dàtúnbí lóòótọ́.
I was invited in a church
A pè mí sílé ìjọsìn kan.
for they have gone on television, preached, they have done so many things.
Wọ́n ti lọ sórí amóhùnmáwòrán láti láti sọ ọ̀pọ̀lọpọ̀
And to advertise. Blind will see, cripple will walk. You know, when you are preparing for program, it's not easy to prepare.
Ẹ nígbà tá a bá ti múra sílẹ̀ fún ètò yìí, kì í ṣe pé ó rọrùn láti múra sílẹ̀.
I know they have just built their new cathedral.
Wọ́n ṣẹ̀ kọ́ gbọ̀ngàn ńlá ni.
So when I got there, the church was in just half.
Ìgbà tí mo débẹ̀, mo rí pé àwọn èèyàn tó wà ńbẹ̀ wọn ju ìdajì ìjọ yẹn lọ.
The choir, there were many.
Àwọn akọrin pọ̀ púpọ̀.
And you know me, I will talk.
Ẹ sì mọ̀ mí, màá sọ̀rọ̀.
So when they gave me the microphone and I preached, then I now challenge them.
Ìgbà tó wá fún mi ní gbohùngbohùn, mo wá wàásù. Mo wá pè wọ́n níjà pé lọ́la o, ẹ̀yin akọrin, ẹ ò ní kọrin kankan bí o, àyàfi tẹ́ bá ṣe ohun tí mo ní kẹ́ ẹ ṣe.
Tomorrow, choir, you will not sing except you do what I'm going to do. I provoke them.
Mo wá ru wọn sókè.
Because many of us, we don't know that it's a sin.
Torí ọ̀pọ̀ wa ò mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni.
We don't know.
A ò mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni.
You look at Ibadan City.
Ẹ̀yin náà wo ìlú Ìbàdàn.
You look at this city.
Ẹ wo ìlú yìí.
The way people look at it is not the way God look at it.
Bí àwọn èèyàn ṣe wo ìlú yìí kọ́ lọ́lọ́run ṣe ń wò.
God is saying, if I say unto the wicked that he will surely die, and you give him not warning,
Ọlọ́run sọ wípé, tí n bá sọ fún èèyàn búburú pé yóò kú, tí ẹ sì kọ̀ tí ẹ ò kìlọ̀ fún un, ó ní lóòótọ́ yóò kú nínú ẹ̀ṣẹ̀ rẹ̀.
he will die in his iniquity. He said, but his blood I will require from your hand.
Ó ní ṣùgbọ́n ẹ̀jẹ̀ rẹ̀ ni èmi yóò béèrè lọ́wọ́ yín.
Oh, you think God is joking?
Ẹ rò pé àwàdà lọ́lọ́run ṣe bí?
He's not a joker.
Kì í ṣe pé ó ń ṣàwàdà o.
And you say you are a Christian.
Ẹ wá sọ pé Kìrìsìtẹ́nì ni.
I want to ride car by force. I want to.
Mo fẹ́ gun ọkọ̀ ayọ́kẹ́lẹ́.
These are the things you are pursuing.
Ẹ ohun tó ń lé náà nìyẹn.
And souls are going to hell.
Àwọn ọkàn sì ń ṣègbè.
People are dying in your presence.
Àwọn èèyàn sì kú lójú rẹ.
Say my church is not. How can it grow?
Ó ní ìjọ rẹ ò dàgbàsókè, báwo ló ṣe máa dàgbàsókè?
You are passionate about education, passionate about money, passionate about getting your building, passionate about how your children will make go to school, passionate.
Oh.
It's only the service of God. The reason why Jesus saved you is the one you are not passionate about. Tonight we are going to cry together.
Lásàálẹ̀ a jọ máa kígbe papọ̀.
Revival will come back to your heart.
Kí ìsọjí bàá lè padà wá sí ọkàn rẹ.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Are you hearing me?
Ṣé ń gbọ́ mi?
So many people you find on this field that are working,
Ọ̀pọ̀ tẹ́rí tó ń ṣiṣẹ́ lórí pápá yìí, ẹnìkan ṣo ló jẹ́ pé àwọn ń fún lówó nílé ìjọsìn.
only one person is a full time. Only person.
Ẹnìkan ṣo.
The rest, they are not full time.
Àwọn tẹ́rí tó kù kò sẹ́ni tó fún wọn lẹ́nu.
It's sacrifice.
Wọ́n kàn fara wọn ṣiṣẹ́ ni.
You cannot sacrifice, you can't serve God.
Tó o bá lè fara rẹ gẹ́gẹ́ bí ẹbọ fún Ọlọ́run, ò lè sin Ọlọ́run.
That is why Sunday, Sunday Christian cannot make heaven.
Ìdí yẹn tó jẹ́ pé àwọn tó jẹ́ pé ọjọ́ ìsinmi náà lọ ilé ìjọsìn wọn lọ́run.
The day you don't need, that's the way you give to God.
Ọjọ́ tọ́lọ́run ò nílò gan lẹ́fọ́ Ọlọ́run.
Everybody call the day of rest.
Ọjọ́ ìsinmi ni.
Unbeliever, they don't go to do anything.
Aláìgbàgbọ́ kan lọ bí wọn lọ bí kan.
Shall we rise up? Let's rise up.
Ẹ jẹ́ á dìde dúró.
Tonight,
Ní àṣálẹ́ yìí,
I want you to pray.
mo fẹ́ kó o gba àdúrà.
I know one problem we have now Intercession is gone.
Mo mọ ìṣòro kan tá a ní báyìí. Ẹ ìṣìpẹ̀ ti lọ.
There is no conviction again.
Kò wá sí pé kọ́kàn èèyàn kó gbọgbẹ́ mọ́. Kò sí ìdálẹ́bi mọ́.
Ọkàn ò gbọgbẹ́ mọ́.
Kò yẹn ò gbọgbẹ́.
Even when you preach.
Ìgbà tó bá tiẹ̀ wàásù gan.
Why? Because those intercession of those days by believers, people are easily convicted.
Torí àwọn ìṣìpẹ̀ ọjọ́ wọn ni. Ìgbà yẹn tó bá ṣìpẹ̀, àwọn ọkàn èèyàn á gbọgbẹ́ kíá ni wọ́n fa ayé wọn fún Kristi.
But God can start from you tonight.
Ṣùgbọ́n Ọlọ́run lè bẹ̀rẹ̀ pẹ̀lú rẹ̀ lásàsálẹ̀ yìí.
You may have been born again,
Ẹ ó ṣeé ṣe kó o ti dàtúnbí.
but you are getting cold.
Ṣùgbọ́n àárẹ̀ ti mú ọ.
And there's a need to rededicate.
O sì ní láti padà fi ayé rẹ jì.
If you know that if the Lord comes now,
Tó bá mọ̀ tó o mọ̀ pé tọ́lúwa bá dé báyìí, pé ò níbì kan lọ.
you will not make it. Start all over
Wo jọ bẹ̀rẹ̀ lákọ̀tún.
and give your life to Jesus.
Kó o sì fayé rẹ fún Jésù.
And say, Lord, save me.
Kó o sọ pé Olúwa, jọ̀wọ́ gbà mí là.
Are you ready to pray?
Ṣé ẹ ṣetán láti gbàdúrà?
Close your eyes.
Di ojú rẹ.
Lord, save me.
Olúwa, gbà mí là.
Open your mouth and pray in the name of Jesus.
Lanu rẹ kó gbàdúrà lórúkọ Jésù.
Open your mouth and pray.
Jọ̀wọ́ lanu rẹ kó gbàdúrà.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
Please raise up your hand if you know you want me to pray for you to be born again tonight.
Gbé ọwọ́ rẹ sókè. O mọ̀ pé o fẹ́ kí n gbàdúrà fún ẹ pé kó o dàtúnbí lásàálẹ̀, gbọ́wọ́ rẹ sókè.
To be restored back to God.
Wàá sì padà tọ̀ Ọlọ́run lọ.
Just let me see your right hand.
Àwọn bẹ́ẹ̀ jẹ́ kí rọ́wọ́ ọ̀tún rẹ lókè.
Raise it above your head.
Jẹ́ kó ga ju orí rẹ lọ.
Now run to my front here.
Àwọn bẹ́ẹ̀ sá wá síwájú o tó bá nílò Kristi lótìtọ́.
Let your
Okay, child of God.
Yóò sì sọ ẹ́ di ọmọ Ọlọ́run.
It will destroy the power of sin in your life.
Yóò sì bà agbára ẹ̀ṣẹ̀ jẹ́ nínú ayé rẹ.
Thank you, Father.
A dúpẹ́ lọ́wọ́ yín, Bàbá.
In Jesus' name.
Ní orúkọ Jésù.
Say after me, Lord Jesus, Thank you for tonight.
Máa wí tẹ̀lé mi, Jésù Olúwa wa. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àṣálẹ́ yìí.
I confess my sin.
Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi.
Lord, forgive me.
Olúwa, jọ̀ọ́ dáríjì mi.
Make me a child of God.
Jọ̀wọ́ sọ mí di ọmọ Ọlọ́run.
I believe that you shed your blood for me.
Mo gbàgbọ́ pé o ta ẹ̀jẹ̀ rẹ sílẹ̀ títorí tèmi.
By the power in that blood,
Nípa agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ yìí, Fọ gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́.
blot away my sin. Thank you, Father, because I know you are forgiven.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, Bàbá. Torí mo mọ̀ pé o ti dáríjì mí o.
In Jesus' name.
Ní orúkọ Jésù.
Father, in the name of Jesus, Thank you for your people tonight.
Bàbá, ní orúkọ Jésù. A dúpẹ́ fún àwọn èèyàn ní àṣálẹ́ yìí.
Lord, as they give their life to you, I pray you save them in Jesus' name.
Olúwa, bó ṣe fayé wọn fún yín. Mo gbàdúrà pé ẹ gbà wọ́n là lórúkọ Jésù.
Give them eternal life in the name of Jesus.
Ẹ fún wọn ní ìyè ayérayé. Ní orúkọ Jésù.
Thank you, Father.
A dúpẹ́ lọ́wọ́ yín, Bàbá.
In Jesus' name I pray.
Ní orúkọ Jésù mo gbàdúrà.
Shout hallelujah.
Ẹ ké hallelujah. Ó mọ̀ pé o nílò ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀.
Instant.
Mo ń sọ pé lẹ́sẹ̀kẹsẹ̀.
Let me see your right hand.
Àwọn bẹ́ẹ̀ jẹ́ wí rọ́wọ́ ọ̀tún rẹ lókè.
Are you sure?
Ṣó dá ẹ lójú?
Raise it up.
Gbé e sókè.
Father, in the name of Jesus,
Bàbá, ní orúkọ Jésù.
I command that these hands will be an extension of my hands in Jesus' name.
Mo pàṣẹ pé kí àwọn ọwọ́ yìí kó jẹ́ ìtẹ̀síwájú ọwọ́ mi lórúkọ Jésù.
Thank you, Father.
A dúpẹ́ lọ́wọ́ yín, Bàbá.
Lay those hands on where the infirmities are.
Gbé ọwọ́ rẹ náà síbi tí àwọn àrùn yẹn wà.
Lay the hands. Don't raise up hands. Just lay it.
Ọwọ́ tó gbé sókè ní gbé síbi tí àrùn náà tàbí tí ìṣòro náà gbé wà.
And close your eye. Father, in the name of Jesus,
Bàbá, ní orúkọ Jésù.
I command every territorial power standing behind all this infirmity, I bind you. Go away in Jesus' name.
Mo pàṣẹ lòdì gbogbo agbára gbègbè tó dúró sẹ́yìn àwọn ìṣòro wọ̀nyí, jáde lọ lórúkọ Jésù.
Every spirit of infirmity, I bind you. Come out in Jesus' name.
Gbogbo ẹ̀mí àrùn gbogbo, jáde lórúkọ Jésù.
Blind spirit, I bind you. Come out in Jesus' name.
Ẹ̀mí ìfọ́jú, mo gbé ọ dè, jáde lórúkọ Jésù.
Every demons of stroke and crippleness and paralysis, I bind you. Come out in Jesus' name.
Ẹ̀mí rọpárọsẹ̀, mo gbé ọ dè, jáde lórúkọ Jésù.
Deaf and dumb spirit, I bind you. Come out now.
Ẹ̀mí dídí àti ìyadi, jáde báyìí.
Every spirit of sickness, I bind you. Come out in Jesus' name.
Ẹ̀mí àrùn gbogbo, mo gbé ọ dè, jáde lórúkọ Jésù.
Asthma, I command you, come out in the name of Jesus.
Ẹ̀mí sọ, jáde lórúkọ Jésù.
Sugar, diabetes, I break your power, I bind you. Come out in Jesus' name.
Ìtọ̀ ṣúgà, mo bà agbára rẹ jẹ́, jáde lórúkọ Jésù.
Every demons of cancer, I break your power. Come out in Jesus' name.
Ẹ̀mí jẹjẹrẹ, mo bà agbára rẹ jẹ́, jáde lórúkọ Jésù.
Every spirit of rheumatic pain, I bind you. Come out in Jesus' name.
Ẹ̀mí àrùn ọmọléegun, mo gbé ọ dè, jáde lórúkọ Jésù.
Every growth in any part of the body, melt away like okra in Jesus' name.
Ohun gbogbo tó wù lágọ̀ọ́ ara máa yọ́ bí ilá lórúkọ Jésù.
The fibroid melt away in the name of Jesus.
Oyún ìdun máa yọ́ bí ilá lórúkọ Jésù.
That lump in the bed disappeared in Jesus' name.
Ohun náà tó wù lọ́yàn ni mo ní kó pòórá lórúkọ Jésù.
Every organs of the body that is bad, the kidney, the liver, the lungs, and the heart, I command the healing power to flow into it in Jesus' name.
Gbogbo ẹ̀yà ara tí ò dára, bóyá ọkàn ni tàbí ẹ̀dọ̀ ni, mo pàṣẹ, gba ìwòsàn lórúkọ Jésù.
Migraine, come out now.
Orí túlù, jáde báyìí.
Every pain at the back, in the tummy, everywhere, I command you in the name of Jesus, come out in Jesus' name.
Ìjáde ìrora lẹ́yìn níkùn ni mo pàṣẹ lórúkọ Jésù, jáde.
That ulcer disappear.
Ọgbẹ́ inú ni mo ní kó pòórá.
That rheumatic pain in both legs, come out in Jesus' name.
Àrùnmọ́lẹ́gùn lẹ́sẹ̀ méjèèjì ni, jáde lórúkọ Jésù.
And I command every part of your body you couldn't move before, begin to move them now in Jesus' name.
Mo pàṣẹ ẹ̀yà ara rẹ gbogbo tó lè mú ọ̀lò tẹ́lẹ̀, mo pàṣẹ máa lò wọ́n bá ti
I command healing power to flow into your body in Jesus' name.
Mo pàṣẹ agbára ìwòsàn kó wọ àgọ́ ara rẹ lórúkọ Jésù.
I command creative power to move into your body in Jesus' name.
Mo pàṣẹ agbára ìṣẹ̀dá kó wọ àgọ́ ara rẹ.
I command everything you couldn't do before, begin to do them in Jesus' name.
Mo pàṣẹ ohun gbogbo tó lè ṣe tẹ́lẹ̀, bẹ̀rẹ̀ sí ṣe wọ́n lórúkọ Jésù.
Thank you, Father.
A dúpẹ́ lọ́wọ́ yín, Bàbá.
Thank you, Father.
A dúpẹ́ lọ́wọ́ yín, Bàbá.
Will you wave your hands, begin to appreciate Him?
Jọ̀wọ́ rẹ sókè, bẹ̀rẹ̀ sí mọ rírì rẹ̀.
Say, Father, thank you.
Sọ pé, Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín.
Father, thank you.
Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín.
Father, thank you.
Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín.
Let your power flow in this place.
Pastor,
There is a great testimony here. The woman standing has been suffering from chronic ulcer for the past 15 years.
Ulcer.
Ọgbẹ́
She came to this crusade from her place of work.
Ibi iṣẹ́ náà gbàdé bí òótọ́ lọ́gbẹ́ ẹnu.
When you were preaching, she was feeling serious pain in her stomach.
Bí wọ́n ṣe ń wàásù, Wọ́n la ìrora tó lágbára kọjá nù wọn.
When you said she should touch the stomach where the pain was,
Ìgbà tán ní kò fi
Mommy is coming to test it.
she laid her hand on the stomach while the pain was serious.
Wọ́n gbé ọwọ́ lẹ́nu nígbà
Immediately after prayer, the pains of 15 years disappeared.
Disappear.
Chronic ulcer disappeared.
Put your hands together for
Ìrora fún ọgbọ́n ọdún ọdún 15 ti pòórá.
Shout hallelujah.
This lady from childhood has been having body odor. And tonight she came out for salvation call. After that call, the body odor disappeared.
Disappear.
Hallelujah.
Shout hallelujah.
Pastor, this lady has been suffering from serious migraine for the past 1.5 years.
But tonight,
She has taken drugs all to no avail.
Tonight, Disappear.
Tonight, migraine disappeared.
Orí tó lù pòórá lásàlẹ̀ yìí.
It will never reappear. Testimony.
Pastor, Mama said she has been suffering from chronic high blood pressure for the past 10 years, which has been giving her serious chest pains. And she still felt the pains while you were praying.
But tonight,
Immediately after prayer, the high blood pressure came down and the pains disappeared.
It will never reappear.
Hallelujah.
Shout hallelujah.
Hallelujah.
Mama has been suffering from chronic arthritis for the past 12 years.
Arthritis.
For the past 12 years. After prayer, arthritis of 12 years disappeared.
Disappear.
Mommy. Kí ló ṣe yín?
Mo ní arthritis ní ẹsẹ̀ mi méjèèjì. So ìgbà tẹ́ gbàdúrà tẹ́ni ká fọwọ́ síbi tí ó dùn wá yẹn, mi lè ka àwọn ẹsẹ̀ yẹn kò báyìí.
Kí ló Ẹ ò lè ka tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ibẹ̀ yẹn mo wá ṣe, mo wá rí i pé ó kákò, mo ṣe báyìí.
Ó kákò.
Hallelujah.
Shout hallelujah.
Praise the Lord.
Kò ní padà síbẹ̀ mọ́.
Amen.
Lórúkọ Jésù.
Amen.
Pastor, there's a great testimony here tonight. This mommy has been suffering from chest pain for the past 3 years.
But tonight?
And if she raises up her hand, she'll be feeling the pain. But tonight, that pain has disappeared.
And she can raise up the hand.
Yes, sir.
Wọ́n lè gbọ́wọ́ yẹn sókè, wọ́n lè gbé sókè tẹ́lẹ̀.
It will never come back.
Kò ní padà sílẹ̀ mọ́.
Shall we rise up?
Ẹ jáde lè dúró.
This brother here has been suffering from leg pain for many years. He limps.
He limps.
Yes, because as a result of the pain. But tonight, he can walk freely, no limping again.
Hallelujah.
Bá mi gbé fún. Kí ló ṣe?
Ẹsẹ̀ yẹn ń dùn mí fún àmì ọdún, ṣùgbọ́n nísìnyí mo ti
Àìmọye ọdún. Kí lẹ ò lè fi ṣe tẹ́lẹ̀?
Mi lè fi rìn dáadáa tẹ́lẹ̀.
Ẹ lè fi rìn dáadáa.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé o lè sáré?
Mo lè sáré sà.
Ó yá, sábà sábà.
Praise the Lord.
I cover your testimony with the blood of Jesus.
Amen.
Pray this prayer.
Gba àdúrà yìí.
Say, Lord, before the end of this program, give me a testimony that is bigger than myself.
Sọ pé Olúwa, kí a tó parí ètò yìí, fún mi ní ẹ̀rí tó máa ga ju èmi fúnra mi lọ.
Open your mouth and pray.
Lẹ́nu rẹ kò gbàládùra.